Dúró láéláé. Ọ̀rọ̀ Ọlọ́run náà la fẹ́ gbọ́ lẹ́nu ẹni tí Ọlọ́run Olódùmarè fi rán. Ẹni tí ó wà bá wa sọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú àdúrà tí ń jáni pàtì lọ́wọ́ ìdí ọjọ́ pípẹ́. Àwọn náà ni olùṣọ́ àgùntàn Wòlíì Reuben Àìkọ̀rẹ́. Ẹ pàtẹ́wọ́ ńlá fún Jésù nínú ayé bàbá bí wọ́n ṣe ń bọ̀. Àtẹ́wọ́ yín ò jákè, ẹ pàtẹ́wọ́ dáadáa fún Jésù.
Ẹ jẹ́ ká jókòó.
Let's have our seats.
Mo kí yín kú ìmúra ọdún.
I greet you, happy festive period.
Mo ní mo kí yín kú ìmúra ọdún tuntun.
I greet you, happy Xmas.
Ní ọjọ́ Tuesday tó ń bọ̀,
Next week, Tuesday,
yóò jẹ́ ọjọ́ àìsùn ọdún.
is going to be the crossover night.
A máa kọ́kọ́ gbàdúrà bí eléyìí láàárọ̀.
We are going to pray like this in the morning.
Àdúrà tí a fẹ́ gbà yóò jẹ́ àdúrà tó lágbára púpọ̀.
And the prayer we are about to pray is going to be a powerful prayer.
Wákàtí kan àbọ̀ la fi gbàdúrà.
One and a half hours we are going to use to pray.
A wá lọ máa múra fún àìsùn ọdún.
And we'll go set for the crossover night.
Bí ọdún ṣe ń parí lọ,
As the year is running to an end,
àwọn ọ̀tá
the enemies,
wọn ò fẹ́ ká parí ọdún.
they don't want us to end this year.
Bí ọdún ṣe ń parí lọ,
As the year is running to an end,
àwọn ọ̀tá wọn ò fẹ́ ká rí ire ọdún gbà.
the enemies don't want us to receive the goodness of the year.
Bí ọdún ṣe ń parí lọ,
As the year is running to an end,
wọn ò fẹ́ ká kó ọmọ wa wọnú ọdún tuntun.
they don't want to see our children through the new year.
Ṣùgbọ́n a dojú kọ̀tá,
But we are going to deceive the devil.
a dẹ̀ borí ẹ̀.
And we are going to overcome the enemies.
Gbogbo agbára tí ọ̀tá rí ó máa lò,
All the powers that the enemies are using,
ẹni tá a fún ní gbogbo agbára lọ́run àti láyé,
and those that's given the power, heaven and earth, is going to work excellently upon our lives in Jesus' name.
yóò ṣiṣẹ́ tó tayọ láyé wa lórúkọ Jésù. Ọdún tá a fẹ́ bọ́ sí,
The year we are about to enter
ọdún ayọ̀ fún àwọn tó ń fáyọ̀ ni.
is the year of joy for those that want joy.
Ọdún ayọ̀ fún àwọn tó ń fẹ́ ayọ̀.
Is the year of joy for those that want joy.
Ọdún ìmúṣẹ fún àwọn tó ń fẹ́ ìmúṣẹ.
And the year of testimony for those that are want.
Ọdún ìgbésókè fún àwọn tó ń fẹ́ ìgbésókè.
The year of elevation for those that want elevation.
Ọdún àlùyọ fún àwọn tó ń fẹ́ àlùyọ.
And those that want to be excel is their year.
N tá à ń fẹ́,
What we want is our joy.
òun láyọ̀ wa. Ohun tá à ń wá,
What we are looking for is our joy.
òun ní ìdùnnú wa. Ọdún tó ń bọ̀ yìí,
Next year, we are going to seek.
á wá, á lé,
We are going to run.
á dẹ̀ bá.
And we are going to overcome.
Mo fẹ́ kó wá bá Ọlọ́run sọ̀rọ̀ Tuesday tí ń bọ̀ yìí.
I want you to come and speak with the Lord next week, Tuesday.
Wákàtí kan ààbọ̀ péré ni.
1.5 hours.
Aago 9
9 a.m.
sí aago 10 àbọ̀.
to 10 a.m.
Ó máa lágbára.
Is going to be powerful.
Ó ti máa bá mi bí ní aago 9.
And you are going to meet our Father in the Lord here by 9 a.m.
A dẹ̀ máa gbàdúrà.
And we are going to pray.
Ìyanu ó dẹ̀ ṣẹlẹ̀.
And miracles will happen.
Lẹ́yìn ìgbà náà, crossover.
After that, Crossover night,
Níbi ó ti ṣe ó ṣe pàtàkì.
Where you are doing is important.
Àwọn pásọ̀ àti àwọn wòlíì,
Pastors and prophets,
wọ́n máa ń pe àwọn èèyàn
they call people on radio
tàbí lórí rédíò pé kí wọ́n bá wọn ní crossover.
that they should come and meet them at the crossover.
Wọ́n fẹ́ kí ìjọ ó kún lọ́jọ́ náà.
They want their congregation to be enormous.
Ṣùgbọ́n kí náà ní fún yín ní ọdún tuntun?
But what do they have for you in the new year?
Kí ni tẹ́ fẹ́ rí gbà
What do you want to acquire?
níbi a ti bẹ̀rẹ̀ ọdún tuntun
Where we started the new year
tí a ti kígbe Happy New Year?
and we shouted Happy New Year.
Ó ṣe pàtàkì ní ọdún tí a fẹ́ bọ́ sí.
It's very important in this coming year.
Àwọn kan ò kí ń kà sí.
Some people, they did not take it serious.
Àwọn kan kan tiẹ̀ ń lọ chọ́ọ̀chì.
Some people don't even go to church.
Àwọn kan ń lọ chọ́ọ̀chì fún ijó lásán.
Some people will just go to church for mere merriment.
Ṣùgbọ́n eléyìí tó ń bọ̀ yìí,
But this one that is coming,
ìfilọ̀ ni mo ń ṣe báyìí o.
this is the announcement.
Ọjọ́ ńlá ọjọ́ Olúwa ní ó jẹ́.
And it's going to be a great of joy
Ẹ̀ẹ̀kan lọ́dún,
once in a year.
A máa ń wẹ̀ létí odò.
And we usually bathe at the riverside
Bí Ọlọ́run ṣe fi àṣẹ sílẹ̀ fún wa.
as God has ordered us.
Ọjọ́ àìsùn yẹn gangan
That crossover night, we are going to bathe.
la máa ń wẹ̀wẹ̀ yẹn. Tí ò bá sí nǹkan tó ń ṣe,
If there's nothing you are doing, if you come since morning, and for that 1.5 prayer, you can wait and talk to God till
tó bá ti wá látàárọ̀ sí prayer wákàtí kan àbọ̀ yẹn, ó lè dùn kó mọ bọ́lọ̀ ń sọ̀rọ̀ títí tí ilé ó fi bora díẹ̀
till the night comes and we are going to bathe at the riverside.
tá a fi lọ wẹ̀ létí odò yẹn. Wọ́n máa tún etí omi yẹn ṣe fún wa lọ́dún yìí.
And that place is going to be dredged for us this year.
Wọ́n máa wọ́n máa tún ṣe fún wa.
And it's going to be done for us.
Ẹ̀ẹ̀kan lọ́dún la máa ń ṣe é.
It's just once in a year.
Bí wọ́n ṣe ń wẹ̀,
As you are bathing, I usually bathe as well.
èmi náà máa ń wẹ̀. Ìyàwó mi ó wẹ̀, ọmọ mi ó wẹ̀.
The wife and the children, all lackings
Gbogbo òṣì tó bá wa wọnú ọdún tá a wà nú ẹ̀ yìí,
that enter us into this present year, that want to make us to the next year,
tó tún náà fẹ́ bá wọnú ọdún tó ń bọ̀, yóò di àwẹ̀dà lórúkọ Jésù.
we are going to bathe it away.
Àwọn aláàánú,
The merciful ones and the benevolent ones that we should meet and we did not because of the mark of hatred.
àwọn olóore tó yẹ ká bá pàdé tá a bá pàdé nítorí àmì kórìíra, ọjọ́ náà láwẹ̀ kúrò.
That day we are going to wash it away.
Gbogbo àwọn èèyàn mi káàkiri ìlú òyìnbó,
All people home and abroad,
bàbá wọn wo orúkọ wọn náà.
they are going to look for their names and their life must be meaningful.
Ayé wọn gbọ́dọ̀ nítumọ̀. Bẹ́ẹ̀ ni tiẹ̀ náà gbọ́dọ̀ nítumọ̀.
Likewise, yours must be meaningful.
Kò yọ ẹnìkankan sílẹ̀.
No one is exceptional.
A wá bẹ̀rẹ̀ àdúrà.
We are going to start the prayer.
A gbàdúrà wọnú ọdún tó ń bọ̀.
We are going to pray till next year.
Ó dẹ̀ máa jẹ́ àwọn àdúrà tí ó ṣe pàtàkì nínú ayé ẹnìkan.
And it's going to be the prayer that is so important in individuals' life.
2025.
2025.
O ti débẹ̀ náà.
And you've entered.
Mo ló ti débẹ̀ náà.
You've entered already.
Àtijọ́ débẹ̀ náà.
We've entered already.
Ọdún ńlá ni ó jẹ́.
It's going to be a great year.
Ọdún ayọ̀ ni ó jẹ́.
It's going to be a year of joy.
Ọdún ìgbéga ni ó jẹ́.
It's going to be the year of elevation.
Gbogbo ìdààmú tó wà ní ọdún yìí,
All things are in this year.
o ò ní fojú rẹ rí.
You will not see it.
Etí rẹ gan ò ní gbọ́.
And your ear will not even hear.
Kò ní ṣẹlẹ̀ sí wọ.
It will not happen to you.
Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni yóò rí.
In Jesus' name, so shall it be.
Jẹ́ ká gbàdúrà.
Let us pray.
Bàbá wa tí ń bẹ lọ́run,
Our Father in heaven,
a ti dé bí a ṣe wá.
we have come as we usually do.
A dẹ̀ mọ́ ń gbádùn yín nígbàkigbà tí a bá ti wá síwájú yín.
And we enjoy you whenever we come into your presence.
A gbẹ́kẹ̀lé yín pé ẹ ṣe tiwa.
We trust in you that you are going to do for us.
Àwọn èèyàn mi ti délé ní.
And our people are here.
Mo mọ tán là kọjá kan tó débì.
I don't know what they have passed through before they get here.
Ọlọ́run jọ nínú àánú rẹ.
Lord, in your mercy, all the problems that is afflicting them today, cast them away in Jesus' name.
Gbogbo ogun tó ń bá wọn pò ó. Lénìí, lé wọn jáde lórúkọ Jésù. Àwọn kan wà nù wọn jẹ gbèsè ilé.
Some people are debtors.
Àwọn kan ò rówó ọmọ school san.
They don't have money to pay for school fees.
Àwọn kan fẹ́ níṣẹ́ lọ́wọ́ wọn ò níṣẹ́.
Some people are jobless.
Àwọn kan ń wá gbéga.
Some people want elevation.
Àwọn kan iṣẹ́ wọn ò tó wọ́n jẹ.
Some people, they did not enjoy their work.
Nítorí rẹ bàbá, wọ́n ti wá láàárọ̀ yìí.
Because of you, Father, they have come this morning.
Ẹ jẹ́ kí iṣẹ́ agbára yín
Let your mighty works take them from their troubles.
kó yọ wọ́n kò ní ìṣòro wọn. Bàbá, lórúkọ Jésù, ẹ ṣe bẹ́ẹ̀.
Father, in Jesus' name, do so.
Gbogbo ìjì, ẹ̀mí ìjì, iṣẹ́ ìjì, iṣẹ́ ikú, mo dá padà.
All storms, the spirit of storm, all the works of storm, all the work of death, I send it back.
Kó padà sórí àwọn ọ̀tá yín lórúkọ Jésù.
And go back to your enemies in Jesus' name.
Gbogbo ẹni tó ń yọ ayé yín lẹ́nu, tó ń yọ ọmọ yín lẹ́nu, tó ń yọ ọkọ àtaya lẹ́nu, lónìí mo pàṣẹ, irú ẹni bẹ́ẹ̀, idà ọ̀run kó sá wọn pa lórúkọ Jésù.
All those that are afflicting your life, that is afflicting your children, that is afflicting your husband and wife. Lord, I command such person and the sword from heaven, get them dead in Jesus' name.
Láàárọ̀ yìí, ọwọ́ ìgbédìde rẹ, Olúwa jọ̀ọ́ nà.
This morning, the hands of elevation. Oh Lord, strengthen it forth.
Ọwọ́ ìbùkún rẹ tó ju tèèyàn lọ, ó yá nà sáyé àwọn èèyàn yìí.
All the hands of blessing that beyond human reason. Spread it upon these people.
Ó yá fi gbé wọn sókè.
Let elevate them.
Ó yá fi gbà wọ́n là.
Elevate them.
Ó yá fi tú wọn sílẹ̀.
Come and deliver them.
Gbogbo ẹni tó wà ní ìdè, mo pàṣẹ, ìdè yín tú lórúkọ Jésù.
Those that are in bondage, I decree. And your prayer is broken.
Ìdè ojú oorun, ìdè ojú àlá,
And all the dreams, all the bondage of life, I command your bondage, you are set free.
ìdè ojú ayé, mo pàṣẹ, ìdè yín já lórúkọ Jésù.
Agbára ìdè.
The power of bondage.
Ẹ̀mí ìdè.
The spirit of bondage.
Olúwa bá wí.
And God should cast them.
Olúwa bá ọ wí.
God should cast them away and be free.
Ó yá dòmìnira. Bíbélì sọ pé bí ọmọ bá sọ yín di òmìnira, ẹ di òmìnira nítòótọ́.
The Bible says, if the Son sets you free, you shall be free indeed.
Jésù ọmọ Ọlọ́run o.
Jesus, the Son of God,
Ó yá sọ àwọn èèyàn di òmìnira
set these people free
kó lọ́wọ́ gbogbo ìdè.
from all captives, all the bondage of poverty, all the bondage of poverty and sickness, all the bondage of stagnancies and hatred.
Ìdè àìní àti ìdè òṣì. Ìdè pọ́njú àti ìdè àìsàn. Ìdè ojú kan àti ìdè kórìíra. Ó yá di òmìnira lórúkọ Jésù.
Be free in Jesus' name.
Ògo ni forúkọ yín.
Glory be to your name.
Torí pé a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa.
For we pray in Jesus' name, our Lord. Amen. Amen. In Jesus' name.
Ẹ jẹ́ ká jókòó.
Let's have our seats.
Mo kí í kàbọ̀ sí wákàtí ìràpadà.
I welcome you to the hours of redemption.
Ó kù ọjọ́ 8
Remain about 8 days till this year will come to an end.
kí ọdún yìí ó parí. Gbogbo ẹ̀yin tí ẹ wà níbí,
All those that are here, you are going to receive your blessings.
ẹ rí tí ń ṣe lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tí ẹ wà níbí, ẹ jèrè rí, ẹ bẹ̀rẹ̀ sí jèrè báyìí.
All those that are here, and you be profited.
Ẹ làlùyọ rí, ẹ bẹ̀rẹ̀ sí làlùyọ.
You are not elevated, you are going to shine.
Gbogbo iṣẹ́ ìkùnkùn,
All the works of the devil, all the works of the enemy, all the works of human beings is going to be destroyed upon your life.
iṣẹ́ ọ̀tá, iṣẹ́ ènìyàn yóò bàjẹ́ lórí ayé lórúkọ Jésù. Láàárọ̀ yìí, mò ń bá yín sọ̀rọ̀ lórí kókó yìí.
This morning, I'm talking you on this topic.
Ìwọ lẹ̀rí kàn.
You are the next testifier.
Ẹ̀rí tí ó dàbí ẹni pé kò sí tàbí ẹ̀rí tó ń retí tó dàbí ìtìjú, ìwọ lẹ̀rí kàn.
You are the one to testify.
Nígbà tí ìtìjú bá dé,
When there is shame
táyé bá gbàgbé èèyàn,
and people forget someone,
táwọn èèyàn ń sọ ọ̀rọ̀ burúkú síyàn,
and people are saying all sorts of things to you.
ìgbà tí ìtìjú bá dé,
When there is shame,
ẹni tó ní ẹ̀rí ó dẹ̀ mẹ́rìí wá.
and that person that have the testimony will bring the testimony to you.
Ìwọ lẹ̀rí kàn.
And you are the next to testify.
Ọlọ́run fẹ́ fààyè gbà ọ́
God wants to make you to have a chance where there is no space, where people say there is no chance.
níbi ayé sọ pé kò sáàyè, níbi èèyàn sọ pé kò sáàyè, Nígbà tí àwọn ọ̀tá ń sọ pé
When the enemy says that, and you can see this, there is nothing good that can come out of you.
kò wá tán bí, kò sí nǹkan rere tó lè jáde, ìgbà yẹn lọ́lọ́run máa ń mú nǹkan rere jáde.
That is when God will bring good things.
Nǹkan rere ń bẹ́nu ayé rẹ, ṣùgbọ́n ọ̀tá ò jẹ́ ó jáde.
And there's good thing in your lives, but the enemies do not allow you to spring up.
Ọlọ́run ó bá ọ̀tá wí lórí ayé ẹ lórúkọ Jésù.
And God is cast the enemies away.
Nǹkan tuntun ń bẹ́nu ayé rẹ,
All what is in your life, and the enemies do not allow it.
ṣùgbọ́n ọ̀tá ò jẹ́ ó jáde. Olúwa bá ọ̀tá wí lórí ayé rẹ.
And God will cast them away.
Ayọ̀ tuntun kan ń bẹ́nu ayé rẹ.
The new joy in your life
Àwọn ẹ̀mí àìrí àtẹ̀mí àìmọ́ ò fẹ́ kó jáde.
and all evil spirits in your life,
Olúwa bá ọ̀tá wí lórí ayé rẹ.
God is going to make the enemies down.
Wo ìwé Ìhìnrere Jòhánù orí 2.
The book of St. John, chapter 2.
Ìhìnrere Jòhánù orí 2.
The book of St. John, chapter 2,
Ìwọ wo ẹsẹ̀ 1.
verse 1.
Ìhìnrere Jòhánù orí 2 ẹsẹ̀ 1.
The book of John, chapter 2, verse 1.
Ìwọ lẹ̀rí kàn láàárọ̀ yìí.
You are the next testifier.
Ìwọ tó ń fẹ́ ẹ̀rí.
You that you want testimony.
Ìwọ tó ń wá ẹ̀rí.
You that you need testimony.
Ẹ̀rí tuntun.
New testimony.
Ẹ̀rí tuntun.
New testimony.
Ẹ̀rí ìyanu.
New testimony of miracle.
Ẹ̀rí tó wà bọ́ dúpẹ́.
That they will come to you.
Ó yá gbà lórúkọ Jésù.
Receive it in Jesus' name.
Ìhìnrere Jòhánù orí 2 ẹsẹ̀ 1.
John chapter 2, verse 1.
Ní ọjọ́ kẹta, a ṣe ìgbéyàwó kan ní Kánà ti Gálílì. Ìyá Jésù ń bẹ níbẹ̀.
And the third day there was a marriage in Cana of Galilee, and the mother of Jesus was there.
Ìgbéyàwó
Wedding ceremony
ó jẹ́ ẹ̀rí fún àwọn ìdílé yìí.
is a testimony for this family.
Ẹ̀rí ńlá ló jẹ́.
It's a big testimony.
Ẹ̀rí tó tún wà ńbẹ̀ ni pé
And the testimony that is there is that
Jésù tí wọ́n ń tà ní ó wà níbi ìgbéyàwó náà.
and Jesus was there as well.
Ó fẹ́ tà ní àwọn èèyàn.
He wants to make them to be plenteous.
Ó fẹ́ yanjú ìṣòro àwọn èèyàn.
He wants to solve people's problems.
A tún pè ìyá Jésù àti àwọn ọmọ ẹ̀yìn Jésù síbẹ̀.
And Jesus' mother and the disciple of Jesus was there.
Kò sí ẹ̀rí kan tó dáa ju eléyìí lọ.
There is no more testimony better than this.
Pé nígbà tí ayé sọ pé ó ti tán,
When the people say it is no more, and God elevated you.
Ọlọ́run gbé ọ dìde. Nígbà tí wọ́n sọ pé ibo ló gbà,
Where Are you going?
Ọlọ́run lànà fún ọ.
God now pave way for you.
Ìgbà tí ọ̀tá ń sọ pé kò sọ́nà fún ẹ,
When the enemy said there is no way for you, and doors open for you for goodness.
ilẹ̀kùn sí fún ọ fún rere. Jẹ́ ká wo ìyìnrere Jòhánù orí 1.
The book of St. John
Ìwọ wo ẹsẹ̀ 46 mẹ́ẹ̀.
1:46.
Ìyìnrere Jòhánù orí 1, ẹsẹ̀ 46.
John 1:46.
Nathanael sì wí fún un pé ohun rere kan lè ti Násárẹ́tì jáde? Fílípì sì wí pé, wá wò ó.
And Nathanael said unto him, "Can there any good thing come out of Nazareth?" Philip said unto him, "Come and see."
Ẹ̀rí ni.
And the testimony.
Wá wo ẹ̀rí náà.
Come and see the testimony.
Sóhun rere kan lè ti inú ìdílé mi jáde?
Can good thing come out of your family?
Inú ìdílé rẹ.
In your family.
Ìwọ ló jẹ́rìí, èmi ní jẹ́rìí.
You are going to testify. I will testify.
Ẹ̀rí tí a jẹ́ ìlànà kan wá wò.
The testimony that people are looking for.
Torí pé Násárẹ́tì, ìlú tí ò dára ni.
Because Nazareth, it's unpalatable city.
Àwọn èèyàn tó máa ń jáde ń bẹ̀,
And people that come out of it, those that are meaningless, They are stagnant in your family.
àwọn tó ń nítumọ̀ ni. Ojú kan náà gbogbo wọn wà. Nínú ìdílé yín, wàá wò láti ilẹ̀ dókè.
You are going to look from top to bottom.
Wàá rí pé kò sí ẹnìkan tó yàtọ̀ fẹ́nìkan.
You see that nobody is exceptional.
Nínú ọmọ ìyá, wàá rí pé kò gbé kan lẹ̀.
In your siblings, you see that all of you are the same.
N táwọn èèyàn mọ sọ́ǹtà rèé.
And these people are saying outside, Can good thing come out of you?
Sóhun rere kan lè jáde ń bẹ̀ sá? Tí wọ́n bá gbọ́ròyìn bóun rere jáde ń bẹ̀, wọn ò ní gbàgbọ́.
When they heard news that good thing come out, they won't believe.
La ṣe máa sọ pé kán wá wò ó.
That is why we say, "Come and see."
Nǹkan rere kan ń bẹ láyè rẹ tí gbogbo ayé ò wá mọ̀ pé wò.
Good thing is in your life that people will come and see.
Ó ń bẹnu ayé ọmọ rẹ.
Is in your children's life.
Ó ń bẹnu ayé ọkọ rẹ.
Is in your husband's life.
Adùn rere.
And new sweetness.
Ògo tó ń tàn.
And glory that is shining.
Sóhun rere tí Násárẹ́tì jáde?
And any good thing come out of Nazareth?
Inú ìdílé bàbá rẹ.
In your father's family.
Nínú ìdílé bàbá mi.
In your mother's family.
Àwọn kan ń béèrè pé sóhun rere lè jáde ń bẹ̀.
Some people are saying, "Can good thing come out of you?"
Torí ti wò wá.
Because they've observed us.
Bákan náà gbogbo wa rí.
All of us are the same.
Bí màmá ṣe rí ni ni obìnrin ṣe rí.
As mother is, so is daughter.
Bí ọmọkùnrin ṣe rí ni bàbá ṣe rí.
And as father, so is son.
Ìyípadà ò sí.
There is no transformation.
Wọ́n wá fi question mark síbẹ̀.
And there's question mark there.
Ǹjẹ́ ohun rere lè jáde ń bì?
Can any good thing come out?
Àwọn kan ń béèrè ní ìdílé yín bẹ́ẹ̀.
Some people are asking in your family.
Àwọn ọ̀tá kan dìde ń béèrè béèrè bẹ́ẹ̀.
Some enemies are asking.
Ìwọ ló dá wọn lóhùn.
You are going to answer them.
Nípa àdúrà tá a fẹ́ gbà lẹ́nu.
By this prayer we are about to pray.
Ohun rere gbọ́dọ̀ kàn ọ́ lọ́wọ́ lónìí.
Good thing must come to you.
A gbọ́dọ̀ fi ọ̀rọ̀ rẹ ṣe àpẹẹrẹ rere.
We must make yourself a good example.
Ohun tuntun gbọ́dọ̀ wọnú ayé rẹ.
Good thing must enter into your life.
Ìwọ wọṣẹ́ tó tẹ̀lé.
Look at the next verse.
Jésù rí Nàtánẹ́lì tó ń bọ̀ wá sọ́dọ̀ rẹ̀. Ó sì wí nípa tirẹ̀ pé, wò ó, ọmọ Ísírẹ́lì tòótọ́ nínú ẹni tí ẹ̀tàn kò sí.
Jesus saw Nathanael coming to him and said to him, "Behold, an Israelite indeed, in whom there is no guile."
Ta ni nǹkan rere tí Nàtánẹ́lì wá rí wò?
Who is the thing that the Nathanael was saying?
Jésù ń bí a ti bí i,
Where we gave back to Jesus, where he was the native from.
ọmọ ìlú bí tí í ṣe, àárín nǹkan rere ń bẹ̀ rí.
We did not see any good thing there.
Ó wá mọ tó ṣẹlẹ̀.
You know what happened?
Wọ́n wá pè pé wá wò ó.
And I say, "Come and see."
Jésù wá rí Nàtánẹ́lì.
Jesus now saw Nathanael.
Ó jíṣẹ́ fún un.
And he sent message to him.
Ó ríran sí i.
And he saw vision.
Nítorí ni pé ẹ̀tàn kò sínú rẹ̀.
What he saw, there is no deceit in him.
Nàtánẹ́lì sì wí fún un pé, níbo ni ìwọ ti mọ̀ mí? Jésù dáhùn. Ó sì wí fún un pé, kí Fílípì ò tó pè ọ́, nígbà tí ìwọ wà ní abẹ́ igi ọ̀pọ̀tọ́, mo ti rí ọ.
Nathanael said unto him, "Whence knowest thou me?" Jesus answered and said unto him, "Before that Philip called thee, when thou wast under the fig tree, I saw thee."
Ìran tó jinlẹ̀.
This is a deep vision.
Ìran tí kò ṣeé wádìí.
The vision that is unimaginable.
Ìran tí máa ń gba ọkàn là.
The vision that delivers soul.
Ìran tí máa ń yí ọkàn padà.
The vision that transforms soul.
Nathanael sì dáhùn, ó sì wí fún un pé, Rábì, ìwọ ni ọmọ Ọlọ́run, ìwọ ni ọba Ísírẹ́lì.
Nathanael answered and said unto him, "Rabbi, thou art the Son of God, Thou art the King of Israel.
Nathaniel ti gbàgbọ́
And Nathanael believed
pé ohun rere ó ti Násárẹ́tì jáde.
that good thing can come out of Nazareth.
Ó wá sọ nípa Jésù.
I now spoke about Jesus.
Ó fi hàn nípa Jésù.
And he made to know about Jesus.
Nígbà tí a bá ń sọ nípa nǹkan rere,
When we are saying about good thing,
ẹni tí a máa ń fún
the person that we are giving to, the person who is seeking for it, that wants to see it,
lẹ́ni tó ń wá, tó ń lépa ẹ̀, tí ò jẹ́ kó sú, tí ò jẹ́ kó rẹ̀ ẹ́.
that is not tired,
Ìmúṣẹ ògo
and how it's going to become to manifestation.
kò sí fáwọn tí máa ń rẹ̀.
It's not for those that are tired and tired.
Kò sí fáwọn tó máa ń ṣe iyèméjì.
For those that are skeptical.
Kò sí fáwọn tí ò nífẹ̀ẹ́.
It's not for those that do not have love.
Kò sí fún àwọn tí ò láyọ̀ nínú ìjọsìn wọn.
It's not for those that do not have joy in their service.
Nathaniel ti rí i.
Nathaniel saw and saw the joy and goodness.
Ó ti rí rí, ó ti ráyọ̀. Ó ti rí bùkún tó ti Násárẹ́tì jáde.
And saw the blessing that came out from Nazareth.
Ó ti rí ògo ńlá.
He has seen the big glory.
Ó ti rí ayọ̀ ńlá.
He has seen big joy and your steps in this life.
Ìgbésẹ̀ rẹ nínú ayé yìí, ayọ̀ lọ yóò já sí.
And it's supposed to lead to joy.
Ṣùgbọ́n tó o bá lè lé ni,
But if you can take it, if you can see, if you can seek,
tó o bá lè bá ní, tó o bá lè wá ní, kò sí nǹkan rẹ tí wọ́n ń wọlé lọ́fẹ̀ẹ́.
there is no any good thing that comes for free.
A ṣiṣẹ́ fún, a gbàdúrà fún.
We are going to work for it and pray.
A ṣiṣẹ́ fún ká lè làlùyọ.
We are going to pray for us to excel.
A ṣiṣẹ́ fún ká lè débi à ń lọ.
We are going to pray for it for us to get to where we are going.
Ìgbésẹ̀ ire èèyàn,
And the steps to goodness is a very crucial one for those that are bold.
ó jẹ́ ìgbésẹ̀ tó lẹ́gẹ́ fún àwọn tí wọ́n bá lọ́kàn pé mo mọ̀ pọ́lá mi máa dára.
I know my future is bright.
Òní gan lè ò tí ì sú.
And today is not too good.
Òní mi sì lè dára.
And my today can be good.
Kò sí nǹkan ọ̀fẹ́ tí mo ń pẹ́ lọ́wọ́ ẹni.
There is no free thing that comes from someone.
Ń tá a bá ṣiṣẹ́ fún, òní máa ń pẹ́ lọ́wọ́ èèyàn.
What you worked for, you are going to enjoy it.
Ó gbàdúrà fún, ó wojú Ọlọ́run fún.
And you will pray for it. You seek God's face for it.
Ọjọ́ tó rí jà tọjọ́ tó rí jẹ.
And the time you can see to eat and drink, when you now see the goodness, you know how to use it.
Tíre yẹn bá kàn lọ́wọ́, wàá mọ̀rẹ̀ yẹn lò. Wàá mọ̀ lò.
You know how to use it.
Ní tí èèyàn fún yàn, kò ṣe wàhálà fún, kò ṣiṣẹ́ kan fún, kì í dẹ́ ṣe ti ń fẹ́,
Some what you give someone, you did not pay for it, you did not work for it. It's not what you want.
kò lè mọ̀ wúlò rẹ̀.
You cannot know the usefulness.
Ìwúlò rẹ̀ kò lè mọ̀ ọ́.
The usefulness you cannot know.
Wo ibi inú Bíbélì ẹ.
Look at this in your Bible.
Wo bí inú Bíbélì ẹ.
Look at this in your Bible.
Wo ìyìnrere Jòhánù yìí.
John
Wo orí kẹfà.
chapter 6.
Ìyìnrere Jòhánù orí kẹfà.
John chapter 6.
Wo ìyìnrere Jòhánù orí kẹfà.
John chapter 6.
Wo ẹsẹ̀ 12.
Verse 12.
Ìyìnrere Jòhánù orí kẹfà ẹsẹ̀ 12.
John 6:12.
Nígbà tí wọ́n sì yó, ó wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, ẹ kó àjẹkù tí ó kù jọ kí ohunkóhun kí ó má ṣègbé.
When they were filled, he said unto his disciples, "Gather up the fragrance that remain, that nothing be lost."
Ó sọ nǹkan kékeré di púpọ̀.
And he makes something little to be much.
Àwọn tí wọ́n ń wá ló ṣe fún.
So that are seeking for it, he has done for.
Wọ́n ń jẹ́.
They ate.
So mọ ohun tó ṣẹlẹ̀?
You know what happened?
Lẹ́yìn tí wọ́n jẹ tán, ó fà wọ́n síṣẹ́.
After they eat it, and he now pushed them to work.
Gbogbo ń tẹ́ ìjẹkù yẹn, ẹ kó jọ.
What you have eaten and gather it, you are going to work for goodness.
A máa ń ṣiṣẹ́ fúnre ni. A máa ń ṣiṣẹ́ fáyọ̀ ni.
You are going to work for joy.
Ọ̀lẹ ò kì í ráṣeyọrí ṣe.
And the lazy one do not excel.
Wo ohun tó tún ṣẹlẹ̀ lọ́sẹ̀ tó tẹ̀lé.
Look at what happened in the next verse.
Bẹ́ẹ̀ ni wọ́n sì kó jọ, wọ́n sì fi àjẹkù ìṣù àkàrà báálì márùn-ún náà kún agbọ̀n 12 èyí tí ó sì kù fún àwọn tí ó jẹ ẹ́.
Therefore they gathered them together and filled 12 baskets with the fragrance of five barley loaves, which remained over and above unto them that ate it.
Nítorí náà, nígbà tí àwọn ọkùnrin náà rí iṣẹ́ àmì tí Jésù ṣe, wọ́n sì wí pé lóòótọ́ èyí ni wòlíì náà tí ń bọ̀ wá ayé.
Then those men, when they had seen the miracle that Jesus did, said, "This is of a truth that prophet that should come Into the world.
Ó ti mọ ohun tó ṣẹlẹ̀ bí.
You know what happened here?
Wòlíì máa ń ṣe wàhálà.
And the prophet do make this.
Pásọ̀ máa ń ṣe wàhálà.
And likewise the pastor,
Tí bá ń ṣe lórí àwọn tí ò gbàgbọ́,
when they are doing on those that are unbelievers, when they not see anything, is upon vain.
tí wọn ò ní lè pa lórí irọ́ ni. Kò ní mú yẹ̀sì rárá.
It will not yield anything.
Ẹ̀rí ò ní sí.
There will be no testimony.
Wo ohun tó ṣẹlẹ̀ bí.
Look at what happened here.
Jésù, àwọn kan wá wá.
Jesus. And some people came to see and to come and hear this word.
Wọ́n wá gbọ́ ọ̀rọ̀ rẹ̀. Jésù wá rí pé ebi ń pa wọ́n.
And Jesus said that they were hungry.
Ó pàṣẹ sí nǹkan kékeré.
And he commanded for little things.
Nǹkan kékeré di ní ńlá.
And that little thing was not much.
Wọ́n nígbà tí wọ́n kó àjẹkù tó kù jọ.
And when all the left over,
Ó túmọ̀ ìpọ́lọ́run fẹ́ ká ní lọ́pọ̀lọpọ̀.
and God wants us to be surplus in our things.
A máa ń sin Ọlọ́run débẹ̀ ní.
We are going to worship God there.
A máa ń wojú Ọlọ́run débẹ̀ ní.
We are going to seek God to get there.
A máa ń bọ́ Ọlọ́run rìn débẹ̀ ní.
We are going to walk to God.
Pé ká ní lọ́pọ̀lọpọ̀.
We are going to have surplus.
Táwọn èèyàn bá rí i, wọ́n á wá mọ̀ pé ṣé ìyanu ńlá lélẹ́yìí o.
When people see, I say this is a good miracle.
Àrírù sẹ́ ìyanu báyìí rí o.
We have never seen this kind of miracle before.
Ṣé ìsọkùnrin tán ní ń bọ̀ wá sáyé lélẹ́yìí?
It's not this man that they said is coming to the world.
Ọ̀rọ̀ yóò di àríyànjiyàn.
And people will not be saying.
Àwọn kan sọ pé òun ni, àwọn kan sọ pé nǹkan.
People say he's the one, he's not.
Wo ohun tó ṣẹlẹ̀ bí.
Look at what happened.
Ẹsẹ̀ tó tẹ̀lé.
Next verse.
Nítorí iṣẹ́ ìyanu, nítorí iṣẹ́ àmì, nítorí iṣẹ́ agbára, wọ ẹsẹ̀ 15. Nígbà tí Jésù wòye pé àwọn fẹ́ wá fi agbára mú fi jọba, ó tún padà lọ sí orí òkè kan.
Look at what When Jesus therefore perceived that they would come and take him by force to make him a king, he departed again into a mountain himself alone.
Ta náà fi máa ń jọba?
Who they want to make as king?
Olówó náà fi ń jọba.
Is the rich people they used to make king.
Ẹni tó ní ìyanu lọ́dọ̀ náà fi ń jọba.
The person that have wonders at hand.
Ẹni tó ní tó lè bún yẹn náà fi ń jọba.
The person that has, he can give.
Wọ́n fẹ́ fi Jésù jọba ayé.
They want him to make the earthly king.
Torí pé wọ́n rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu.
Because they saw all the signs and wonders.
Jésù, kí ló ṣe?
Jesus, what did he do?
Ó bá tirẹ̀ lọ.
And he departed from them.
Ó lọ orí òkè.
He went to the mountain.
Kì í ṣe gbogbo bí wọ́n bá pè á sí la lè lọ.
It's not everywhere they call us, call, we can go.
Ẹlòmíì bó ṣe lówó báyìí,
As a person is rich, he's going to go there.
tó bá pè bí yọ lọ bẹ̀. Bó bá pè bí yọ lọ bẹ̀.
If you are going to go there, he's going to go there.
Bá pè bí yọ lọ bẹ̀. Torí kò mọ̀ bá a ṣe ń gbé ayé nu ọlá.
Because you don't know how to live life in riches.
Tílẹ̀kùn bá ṣí fún ọ, gbogbo èèyàn ni wọ́n máa fi ọ́ ṣe alága, alága, alága àkórè.
When doors is open, all people want to make you the chairman or chairperson of the harvest.
Tí ẹni pé kó gbàdúrà sí.
And you is to pray to God.
Kí ni lílọ mi máa túmọ̀ sí?
What is the usefulness of my going?
Alága tó fẹ́ fi mí jẹ yìí, ṣé èsì pọ́n fẹ́ pariwo mi fáyé?
This chairman of a thing, do they want to make me blown to the world?
Sọ́kàn tí ẹ̀ bá Bíbélì mu.
And is it biblical?
Ọgbọ́n àti pawójọ náà ni.
And is the way to gather money.
Ọgbọ́n àti sawójọ náà ni.
And the way to gather money.
Kí ni jálága?
What is chairman?
Àdẹ́tàn bá fi wọ́n sálága,
And if they not make you chairman, maybe you've made chairman before, but you don't have money again.
tàbí ti fi ọ́ sálága rí, bọ̀ tó lò lọ́mọ́. Ibi ẹ ti ń fi ọ́ sálága lò fi ló lọ́mọ́.
Where you have been making chairman, that's why you are not having money again.
Àwọn àjẹnú ṣọ́ọ̀ṣì ti fẹjú mọ́ ọ.
And the witches of the church now make you.
Wọ́n ti lọ gbẹ́jọ́ rẹ fáwọn ẹ̀ka èèyàn.
They now make your message to the wicked people.
Ìwọ náà dẹ̀rẹ̀ ó fúyẹ́.
And you are too soft.
Jésù ní kí lẹ fẹ́ fi mí jọba sí?
And Jesus said, "Why do you want to make me a king?
Kí lẹ tí rí?
What have you seen?
Kí lẹ fẹ́ fi mí jọba sí?
Why do you want to make me a king?"
Ó gun orí òkè àdúrà lọ.
And he ascended in prayer.
Àwọn kan dùn láti sáré fi joyè.
And people want to make the chief.
Àwọn kan máa ń wápò ọlá fúnra wọn.
People want the position of authority.
Ntọ́lọ́hún ò fẹ́ fún wọn.
Where what God do not want for them.
Òun ló fà á táwọn kan ò fi lẹ́rìí.
That is why people did not have testimony.
Wọ́n fẹ́ lẹ́rìí kọ́lọ́hún tó sọ ọ́ dẹ lẹ́rìí.
They want to have testimony before God turns to testimony.
Wọ́n fẹ́ pera wọn ní tán ìjọ kọ́lọ́hún tó sọ ọ́ di ohun tó jẹ́.
They want to call them what they did not want before God seek them.
Jésù lórí òkè ó lọ gbàdúrà.
Jesus ascended the mountain, assuming they made Jesus the king.
Ká nípa fi Jésù jọba ni, yọ kàn mọ́ sọ́ba àlù kan ni.
He just be one king of a town.
Ẹni tó jẹ́ pọ̀ bá ayérayé ni.
And the one everlasting king.
Ọba gbogbo ayé.
Or everlasting king.
Orúkọ tó tayọ.
And the name that supersedes all name.
Agbára tó tayọ.
The power that supersedes powers.
Ẹ̀mí tó ń bẹ nínú rẹ̀.
The spirit that was in him.
Èṣù máa ń tẹríba fún ni.
And the devil summon.
Àìsàn àti sọ̀rọ̀ máa ń tẹríba fún ni.
Sickness summon.
Ó lẹ́rìí lórúkọ Jésù.
And you are going to have testimony in Jesus' name.
Ìwọ wo ẹsẹ̀ 16.
Verse 16.
Ẹsẹ̀ 16.
Verse 16.
Nígbà tí alẹ́ sì lẹ́, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ Wọ́n lọ sínú òkun.
And when even was now come, his disciple went unto the sea.
Wọ́n sì bọ́ sínú ọkọ̀, wọ́n ń ré kọjá òkun lọ sí Pákámù. Wo ohun tó ṣẹlẹ̀, wọ́n ń ré kọjá òkun lọ sí Pákámù.
They went to Capernaum.
Wọ́n ní nǹkan fẹ́ lọ síbẹ̀.
They know what they want to go and do there.
Ọ̀tá ò fẹ́ kán ṣe nǹkan fẹ́ ṣe.
And the enemies don't want them to succeed.
Verse 18.
Verse 18.
Òkun sì ru nítorí fífò ẹ̀fúùfù líle tí ń fẹ́.
And the sea arose by the reason of a great wind that blew.
Nígbà tí wọ́n sì wá Nígbà tí wọ́n sì wá,
So when they have aroused, They went to the ship, And this one to break, And there's problem.
wọ́n wá síbi ọkọ̀. Ọkọ̀ ìfẹ́ fọ́ dànù. Ìṣòro ti wà. Jésù sùn.
Jesus slept, And they went to go and wake him.
Wọ́n lọ jí Jésù. Ó fẹ́ ká kú ni?
Do you want to go?
Wàhálà ti wà fún wa.
There is problem for us.
Àṣeyọrí kan ń bẹ níwájú rẹ.
There is success in front of you.
Ṣùgbọ́n ìjì dúró níwájú rẹ.
But there is a big storm in front.
Tó o bá bá jì wí, o lè mọ́ débi tó ń lọ.
If you cannot calm the storm down, you will not go to where we are going.
Ìjì tó ń yọ lẹ́nu.
The storm that is afflicting you.
Ogun afinisẹ̀sìn tó ń yọ lẹ́nu.
And the problem that wants to make you to be ashamed.
Ó ní ìjì tí ò fẹ́ ó débi tó ń lọ.
Or this problem that don't want to get to where you are going.
Ìrìn àjò náà ń lọ yìí.
You are going to journey.
Ìwọ náà ti wá rìn àjò.
You have come to a journey.
Ọlọ́run tún lè ṣe kó tún lọ rìn àjò míì.
Maybe you want to go to another journey.
Ṣùgbọ́n kí ló mọ̀ tó máa bá pàdé?
But What do you want to meet there?
Lójú ọ̀nà ìṣeré rẹ.
In the road of your success.
Lójú ọ̀nà ayọ̀ rẹ.
In the road of your joy.
Lójú ọ̀nà ìgbéga rẹ.
In the road of your elevation.
Àwọn Jésù rìnrìn àjò pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn.
And Jesus embarked on the journey with the disciples.
Ṣùgbọ́n wàhálà dé bá wọn lójú ọ̀nà.
But there was problem on the way.
Kí ni wàhálà náà?
What was the problem?
Afẹ́fẹ́ lé dìde sí wọn.
There was a great wind.
Ìjì tó burú dìde sí wọn.
A great storm arose.
Ó fẹ́ dá wọn dúró lójú ìrìn àjò wọn.
Want to stop them.
Kí ló ń dá wọ́n dúró?
What is now stopping you?
Ṣé ẹ̀ṣẹ̀ ló ń dá ọ dúró?
Is it sin that is stopping you?
Ṣé ìbínú ló ń dá ọ dúró?
Is it anger?
Ṣé ẹjọ́ rírò ló ń dá ọ dúró?
Is there another thing that is stopping you?
Àbí ìwà ìkà kan ní ń dá ọ dúró?
Or evil behavior?
Kò fẹ́ kó o débi àṣeyọrí rẹ.
Don't want to get to your destination.
Kò fẹ́ kó o débi àṣeyọrí rẹ.
Don't want to get to your success.
Àyànmọ́ rẹ kò fẹ́ kó o débẹ̀.
Your destiny, you don't want to get there.
Ìgbéga rẹ kò fẹ́ kó o débẹ̀.
Don't want to get to your elevation.
Ó yẹ kó o bá jì wí láàárọ̀ yìí.
You must cast the storm now.
Ó yẹ kó o bá jì sọ̀rọ̀ láàárọ̀ yìí.
You must talk to the storm now.
Ó yẹ kó o sọ fún jì pé kó dákẹ́ dúró.
You must say to the storm that it should stop.
Because ẹ̀rù ti wà lára ẹni tí jì bá ń bá jà.
Because there is fear in the people that they have storm.
Kò sí bí ìjì wà téèyàn bẹ̀rù.
You are going to be afraid where there is storm.
Ṣùgbọ́n lónìí, bá ìjì wí lórí ayé rẹ.
But today, cast the storm upon your life.
Bá ẹ̀rù wí lórí ayé rẹ.
Cast afraid upon your life.
Gbàdúrà fún àṣeyọrí.
And pray for success.
Kó wá jólóòtọ́.
And you should be truthful.
Ìjólóòtọ́ ni máa ń mú wa lékè o.
Your truthfulness make you to be elevated.
Àìjólóòtọ́ wa jẹ lọ fúngbà díẹ̀ ni.
Untruthfulness is just for a little period of time.
Ó ní pẹ́ ṣubú.
You will soon fall.
Ṣùgbọ́n tó bá jólóòtọ́, kò sí ọ̀tá tó lè dá ẹ mú.
But when you have been truthful, there is no enemy that can stop you.
Kò sí ẹ̀mí àìmọ́ tó lè dá ọ mú.
There is no evil spirit that can stop you.
Kò sí ìjì tó rán sí ọ tó lè dá ọ mú.
There is no storm that can stop you.
Ìwọ lẹ̀rí kàn.
You are the next testifier.
Ṣùgbọ́n ìjì ń bẹ níwájú rẹ.
All the storm in your front.
Báwo ló ṣe débi ẹ̀rí?
How are you going to get to testimony?
Báwo ló ṣe débi ayọ̀ rẹ?
How are you going to get to your place of joy?
Báwo ló ṣe débi ògo rẹ?
How you want to get to your glory?
Báwo ló ṣe débi àyànmọ́ rẹ?
I want to get to your destiny.
Ó nílò láti gba ọkàn ẹ kó o mú ọkàn ẹ gírí.
You must uphold your heart and believe in God.
Kó o dẹ̀ gbọ́ Ọlọ́run gbọ́. Jẹ́ ká wo Jacob ká tó gbàdúrà.
Let us, the book of James, the book of James.
Jẹ́ ká wo Jacob ká tó gbàdúrà. Because tá a bá súnmọ́ Ọlọ́run, yóò súnmọ́ wa.
If you cleave to God, He's going to be cleave to us.
Tá a bá súnmọ́ Ọlọ́run, yóò ṣe tàwa.
If you cleave to God, He's going to do us.
Tá a bá súnmọ́ Ọlọ́run, yóò bẹ̀ wá wò.
If you cleave to God, He is going to visit us.
Tá a bá súnmọ́ Ọlọ́run, yóò tún ayé wa ṣe.
If you cleave to God, He is going to renew our life.
Tá a bá sì fẹ́ Ọlọ́run, yóò fààyè gbà wá.
If you do the will of God, He is going to make us to be options.
Tá a bá wá Ọlọ́run, á débi tá a ń lọ.
If you see God, we are going to get to our destination.
Kò sẹ́ni tá a lè wá mọ́ báyìí.
There is no that we can come for.
Ẹni tá a lè wá ní Ọlọ́run.
Person to seek is God.
Ẹni tá a lè ké pè ní Ọlọ́run.
The person we can call upon is God.
Kí ni Tinubu fẹ́ ṣe?
What can Tinubu do?
Kò lè ṣe ju tí ń ṣe lọ.
He cannot do more than what he is doing.
Kí ni Ṣèyí Mákindé fẹ́ ṣe?
What can Seyi Makinde do?
Kò lè ṣe ju tí ń ṣe lọ.
He cannot do beyond it.
Because èèyàn bí rẹ ni.
Because they are human being like you.
A kàn fi jóyè ní.
It's just a mere position.
Kò lè dá ẹbí rẹ̀ gan control.
He cannot even control his family.
Débi local government.
Let alone local government.
Débi state.
Let alone state.
Débi orílẹ̀-èdè.
Let alone the federal.
Yóò sì wọ́n lè ṣe ní.
And they'll do the capacity.
Ọlọ́run ni ẹ súnmọ́.
It's God that should be next to.
Ọlọ́run ni ẹ wá.
It's God that should see.
Ọlọ́run ni ẹ béèrè lọ́wọ́ ẹ̀.
It's God you should ask from.
Yóò ṣe gbogbo ohun tẹ̀ ń wá fún yín.
He's going to do whatever you want.
Yóò yà yín lẹ́nu.
He's going to surprise you.
Yóò fààyè gbà yín.
He is going to make way for you.
Ìwé Jacob orí 4.
James chapter 4.
Ìwé Jacob orí 4.
James chapter 4,
Ìwọ wo ẹsẹ̀ 7.
verse 7.
Jacob orí 4 ẹsẹ̀ 7.
James chapter 4, verse 7.
Nítorí náà, ẹ tẹríba fún Ọlọ́run, ẹ kọjú ìjà sí èṣù, òun ó sì sá kúrò lọ́dọ̀ yín.
Submit yourself therefore to God. Resist the devil, and he will flee from you.
Ẹ tẹríba fún Ọlọ́run.
Submit yourself for God.
Àìsí tẹríba fọlọ́run lónìí, òun làwọn èèyàn ṣe ń bọ́ sínú ìdẹ̀kùn èṣù.
In submission for God, that is why people are being captured.
Ẹni tí ò tẹríba fọlọ́run kò lè kọjú ìjà séṣù.
When you do not submit yourself to God, you cannot resist the devil.
Ẹni tí ò nígboyà lórí tó gbàgbọ́ pé bá a tilẹ̀ ń pa mí kú lọ, ìwọ Jésù ni màá sì dópin.
The person who is not courageous over what he has believed, even if I am dying, you, Jesus, I'm going to worship.
Mi ní padà lẹ́yìn rẹ.
I will never resist from you.
Mo dẹ̀ mọ̀ pé ó gbà mí.
I know you are going to deliver me.
À ń fáwọn èèyàn bíi Dáníẹ́lì.
And we will need people like Daniel.
À ń fáyàn bíi Sédákì, Mẹ́sàkì àti Abẹ́tínígò.
We need people like Shadrach, Meshach, and Abednego.
Àwọn tó dúró déédéé.
Those that stood upright.
Pé bí Ọlọ́run bá kàn tiẹ̀ gbà wá.
Even God did not deliver them.
N tó bá fẹ́ ṣe, ọba lọ ṣe.
Whatever you can do, king, go and do it.
Gbogbo agbára tó bá ní, èṣù lọ lò ó.
Whatever power, go and use it.
Wo ohun tó Olúwa wá ń sọ mí.
Look at what
Nítorí náà, ẹ tẹríba fún Ọlọ́run, ẹ kọjú ìjà sí èṣù, òun ó sì sá kúrò lọ́dọ̀ yín.
Draw near to God and he will draw near to you. Cleanse your hands here.
Àwọn wo náà tẹríba fọlọ́run?
Who are now submitting themselves to God.
Àwọn tó ń sá fún ẹ̀ṣẹ̀.
Those that run from sin.
Àwọn tó ń fẹ̀ṣẹ̀ ṣeré.
Those that did not toy with sin.
Àwọn tó ń mọ súnmọ́ wòlíì, súnmọ́ pásọ̀, súnmọ́ evangelist, bíṣọ́ọ̀bù tàbí oyè kóyè tán ni wọ́n mọ̀ pera wọn.
Those that are not moving closer to prophets, pastors, bishop, or all other titles.
Wọ́n á mọ fìlọ́kùlọ̀ lọ ẹ́.
They will not be afflicting you with nonsense.
Wọ́n á mọ sọ pé ogun ayé rẹ kò ní pẹ́ tán mọ́.
They say it's your problem of your life. It will soon end.
Ṣùgbọ́n jáwọn ọjọ́ láṣepọ̀.
But let us have sex together.
N tó fi sọ fún ẹ pé daddy àgbàyà ní kò yà ká sí báyìí.
And you should now say you are not good, sir.
Ìwọ náà mọ̀ rẹ́rìn yà.
And you now be laughing.
Títí tó fi bọ́ ọwọ́ takú wọn.
See, you now make them.
Wàá ló ń gelégé.
And you say you are dribbling him.
Ó dẹ̀ délé kó sọ fọ́kọ rẹ.
And you not tell your husband when you get home.
Ṣọ́ọ̀ṣì tẹ mú mi lọ.
And the church that I'm going, and that pastor is now saying this to me.
Pásọ̀ mọ́ ti ń filọ̀kulọ̀ lọ́ọ̀ni. Ó yẹ kó o tètè jádànù kó o bẹ́ẹ̀ ni.
You supposed to go away from there.
Ọjọ́ kan wà á nílò owó.
One day, you need money.
Wà á nílò kó lọ bá pásọ̀ yẹn.
You need money and meet the pastor.
Àwa ni mo ti ń sọ fún ẹ tipẹ́.
I've been telling you since.
A ní mo ti ń sọ fún ẹ tipẹ́.
I've been telling you since.
A ní tó o bá ti lè gbà fún mi.
If you can accept, how much is the money?
Èló lowó náà? Ọdún mélòó lè ná?
How many years are you going to spend?
Àwọn ọkùnrin kan tún wà.
And some men are,
Àwọn obìnrin tán ló lọ́nà wá kiri.
and they are seeking for rich women,
Àwọn elébi ọkùnrin.
and they are hunger.
Àwọn beggar ọkùnrin.
They are beggars.
Àwọn ọkùnrin tó lè dúró lórí ẹsẹ̀ ara wọn.
And they cannot stand on their feet.
Tán ti gbàgbé Ọlọ́run.
They have forgotten God.
Wọ́n á máa wọ́n obìnrin tán lówó káàkiri.
And they are looking for rich women.
Ìyàwó wọn ò ṣe dáadáa mọ́nú ilé báwọn.
And their wives are not doing well.
Ìyàwó wọn ò wúlò mọ́.
They are not doing well at home.
Wọ́n wá fẹsẹ̀ gbà geography káàkiri.
And they are not walking up and down.
Òṣì tán kó láti bẹ̀ wọ́n á kó wá nílé wá báyọ̀ wọn.
And from the thing they are coming home, when there is problem, it's their wife.
Tí wàhálà bá dé, wọ́n níyàwó àwọn ni. Ibi tó rìn lọ ń kọ́.
Where you've walked up to,
Ọmọ àjòjì tó lọ bá ti ń kọ́.
and the person you have met sex with, and what you have met with, is it not a sin that you should submit to God?
Àlè aláàlè tó lọ balẹ̀ lórí ń kọ́. Ṣé ìṣẹ̀ṣẹ̀ ní òjò tẹríba fọlọ́run? Ní òjò tẹríba fọlọ́run. Ẹni tó tẹríba fọlọ́run lẹ́ni tó ń sá fẹ́ṣẹ̀.
The person who submit to God, the person who is running from sin, the person who segregates him herself.
Ẹni tó yára ẹ̀ kó nú ẹ̀ṣẹ̀. Wo ohun tó ṣẹlẹ̀ níbàdàn lẹ́jọ́ ìta yìí.
Look at what happened in Ibadan.
Àwọn tí wọ́n ti gbàgbé pọ́lọ́run lè ṣe tàwọn ni.
Those that have forgotten God can do theirs.
Wọ́n ti rí èèyàn bí Ọlọ́run wọn.
They have seen human being as their God.
Wọ́n rórí Yọmí bí Ọlọ́run wọn.
They saw Oriyomi as their God.
Ẹni tó fẹ́ wá ṣètò rẹ̀ àní wọ́n rí bí Ọlọ́run wọn.
The people that want to come and give them, they see him as their Their God.
Oríṣiríṣi tí wọn náà ní.
You see the problem you have.
Oríṣiríṣi tó ní.
You see the problem you have.
Wà á gbọ́ program látàárọ̀.
You are going to hear program from morning and you are jobless From night.
Obìnrin aláìníṣẹ́. Ọ gbọ́ látàlẹ́. Àwọn ọkùnrin kan náà ń jọ ẹ̀wọ̀n o.
And some men are joining till 12 a.m.
Ọ gbọ́ dago 2 lóru. Kọ́kọ́rọ́ alátẹ.
That is the program.
Kí ló fẹ́ gbọ́?
What do you want to hear?
Ó fẹ́ gbọ́ àwọn tó kọ̀yàwó wọn lẹ̀.
You want to hear about the people that have divorced.
Àtijọ́ tó o ti ń gbọ́.
The day you've been listening to.
Tó o ti fa àyè àdúrà sílẹ̀.
That you've now neglected prayer.
Àyè kó gbàdúrà dáadáa o ti filẹ̀.
Time you're supposed to pray, you've leave it.
Tó bá sùn láago 2 lóru.
If you sleep by 12 a.m.
Bó o ló ṣe ráyè gbàdúrà?
And without praying, what you are hearing, what is your profit there?
N tó ń gbọ́ yẹn. Kí lèrè tó fẹ́ jẹ́ ń bẹ̀? Títí dòru.
Till midnight.
Wọ́n á máa gbọ́.
And you've been listening to it.
Wọ́n á máa gbọ́.
They'll be listening to it.
Àǹdẹ́ tó máa ń gbọ́.
And when they are listening to it, by the morning, and their children are going to late for school.
Tó bá dilẹ̀ mọ́. Àwọn ọmọ wọn lè dé school. Àwọn tí ò sí ronú.
And they did not think.
Wọn ò ronú ni.
They are not thinking.
Wọ́n á máa nà ọmọ wọn school.
They will be beating their children in And if their mother did not sleep early, he knew that the children are going to school.
Ìyá wọn ni ò tètè sùn o. Ọmọ pọ́nmọ́ ń lọ school o. Program alẹ́ kan lọ́lọ́ jókòó tì.
And go and listen to one program.
Ó lè mọ́ ṣe tiẹ̀ nìkan, ó lè ṣe ti ṣọ́ọ̀ṣì iléeṣẹ́ rédíò míì náà.
And another radio program he will listen to.
Nítorí gbọ́dọ̀ aago 10 ṣọ́ yóò sùn.
What you listen to till 10 p.m., you're supposed to go and sleep now.
Torí pé òníṣẹ́ àbí.
Because you are jobless.
Àdúrà mélòó ló ń gbà?
How many prayers you offering?
Ó gbàdúrà.
You are not praying.
Ó ráyè gbàdúrà.
You don't have time for prayer.
N tó ń fa ayé ẹ̀gbọ́nu.
You are just using your life to pray.
Ó ti láǹsẹ̀ tiẹ̀ tí ó fi máa gbọ́.
And the handset to listen to.
A máa wé sí dátẹ̀.
And wasting his or her data.
Gbogbo ohun tí ó dẹ̀ gbọ̀n bẹ́ẹ̀. Kò lè gbọ́ nǹkan ìdùnnú kankan.
Whatever is going to listen. He cannot let listen to anything of happiness.
Wọ́n gbá pásọ̀ kan mú.
And they capture one pastor.
Ó ń bọ̀ mẹ̀sùn.
And he's sleeping with his daughter.
Ẹ lọ sọ sínú agodi.
Go and take him to the prison.
Èrè wo ló wà ń bẹ̀?
What is the gain that is there?
Ẹ obìnrin ọkùnrin kan wà.
There is one man.
Ó ṣe nǹkan tí ò dáa.
He has done something that is not That is what he will listen And bad dream.
Gbogbo tí ó gbọ́nú. Àwa lálàá burúkú tí lè mọ́. Gbogbo tọ́gbọ́n ẹ̀ ní ọmọ lálàá.
All what she has had, he will be make as a dream.
Ìyàwó mi náà máa ń gbọ́ tẹ́lẹ̀.
Wife usually listen to it.
Mo wá sọ fún lọ́jọ́ kan.
I told her one day, "What are you listening to?
Kí ló ń gbọ́ yìí? Báìbù ẹ sọ ti kà tán ni?
Your Bible, have you read it?
Sọ ti gbàdúrà tán ni?
Have you prayed?
Àwọn mélòó ló ti counsel ló ti jèrè ọkàn?
Have many of you preached to?"
Mo ní stop ẹ̀.
You should stop.
Ẹgbẹ́ ò bá rọrùn sùn mọ́ ka báìbù.
If you don't sleep, go and read your Bible.
But wo kíní kan tó wà mẹ́.
Look at one thing.
Ẹ̀mí kan ni ẹ̀mọ́ ni.
It's a spirit you don't know.
Ẹ̀mí ayánilò ni.
It's a spirit of dog.
Ẹ̀mí afinipamọ́ ni.
It's the spirit that leaves someone.
Ó ní ntọ́ ẹ kó o ṣe tó ṣe iyebíye ju tó ń gbọ́ lọ.
You have someone that is precious that is supposed to do.
O but o ní fẹ́ gbọ́ yẹn.
You will not want to listen to that.
Àwọn kan ní ah ah olóore wa ní Jésù lólóore rẹ.
Some people will now say, "Ah, He is our benefactor. Jesus is your benefactor."
Ok, tó o bá lọ àgídígbò ń sìn.
If you now go to the Agidigbo now, you that you go and beg there.
Ẹ̀yin tẹ́ ẹ lọ́ mọ́ ń tọrọ owó mẹ́. Ẹ lè rò ó gbà mẹ́wàá mọ́ nínú.
You can go.
But Jésù wà títí láé.
But Jesus is everlasting.
Ni mo ṣe máa ń sọ fáwọn èèyàn mi.
That is why I normally say,
Ẹ mọ̀ dúró pé mi ní mọ̀ fún yín ní nǹkan.
don't wait till I'm going to give you.
Ó mọ ọjọ́ kan ń bọ̀.
You One day is coming.
Ó dèbí olè mọ́ bá mi.
You will come here and will not meet me.
Ó dèbí olè mọ́ bá mi.
You will come here and will not meet me.
Ó lè mọ retí mi lórí rédíò kí n mọ̀ wá.
You can say, "I will come," I will not come.
Tún wá gbọ́ kinní kan.
Hear one thing.
Ọjọ́ Tuesday tó lọ.
Next week, Tuesday.
Ó ní pé mi ò dẹ́ni ẹ̀kan lóhùn.
Say, "I did not attend to.
Àjọ parí program.
We did not end the program.
Mo ní ìrìn àjò tó ṣe pàtàkì kan tí mo ń lọ ní.
I embarked on a journey that I was going.
Ìwọ dẹ̀ ti pinnu pé ó rí mi lọ́jọ́ náà.
You have decided you are going to see me.
Ẹni tó o lè gbẹ́kẹ̀lé
The person whom you can trust is Jesus.
ó ní Jésù. Èèyàn má gbẹ́kẹ̀lé.
Human being, don't trust.
Gbogbo ohun tó bá nílò, Jésù ó ṣe fún ọ.
Whatever you need, Jesus will do it for you.
Ó ti kú nítorí ẹ.
He has died for you.
Ó ti jìyà nítorí ẹ.
He has suffered for you.
Tí ìbá ṣàìní tìjú.
If not being shameful, look at God, people that beg for alms.
Ẹ wo iye àwọn tán lọ tọrọ agbe. Tí ìbá ṣàwọn tí òmùkọ́ àwọn lè dìde.
People that have said they can never rise up.
Ṣé Ìbàdàn nìkan nìyà ń jẹ ni?
Is it Ibadan that
Ṣé Ìbàdàn nìkan ló ní problem ni?
Is it only Ibadan that has problem?
Irọ́.
It's not like that.
Àwọn alágbe ti pọ̀ jù mẹ́ẹ̀.
Beggars are in this city too much.
Wọ́n ti believe pé àwọn ò lè dìde.
They believe that they can never be elevated.
Àwọn kan ìdí tó fi ń gbọ́ rédíò.
Some people, they don't listen to radio.
Bóyá wọn ó pò wọlé nì.
Maybe they are going to distribute money.
Ìdí tó fi ń gbọ́ rédíò nu.
That is the reason why they listen to radio.
Tán bá pè tó ọ̀bá wọlé.
When they call and did not enter.
Lánàá mo wá sórí rédíò.
Yesterday our father was on radio and he distributed 200,000.
Mo pín 200,000. Ọmọ tó ṣẹlẹ̀.
You know what happened?
Bá a ṣe ń pínwó yẹn.
As they were distributing the money and distributing the money, you know what happened?
Tá à ń pínwó yẹn. Ọmọ tó ṣẹlẹ̀. Mo wá ń sọ fún ọ.
And the pastor was telling, "Don't call my number."
Ẹ mọ̀ pé nọ́mbà mi o.
Wọ́n bẹ̀rẹ̀ sí ń pe nọ́mbà mi.
And they began to call.
Wọ́n bẹ̀rẹ̀ sí ń pe nọ́mbà mi.
They began to call.
A tún parí yẹn tán.
We have ended that one.
Gbogbo àwọn tí àwọn méjì tí mò ń pe nọ́mbà wọn jáde.
All those that are calling their numbers out.
Ǹgbọ́ yá mo sọ fún tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, mo ní mọ̀ gbé mọ́.
I don't answer any call again.
Mo dẹ̀ sọ fún wọn.
And I told them,
Mo ní ẹ mọ̀ pé nọ́mbà tá à ń pè yìí o.
don't call this number.
Ibi tá a ti fẹ́ fún nìkan la wá yìí o.
Where we want to give you things, this is where we are.
Ìkànsẹ̀ lẹ́nujọ́ mẹ́ta báyìí.
Something happened and they've now put him in trouble.
Wọ́n ti kórè yọmí nínú wàhálà. Ọlọ́run ọ̀yọ́.
God will deliver him.
Orí ìyẹ́ ọ̀yọ́.
God will deliver him.
Orí bàbá ẹ̀ ọ̀yọ́.
Amen.
Ọlọ́run fún rẹ̀ ọ̀yọ́.
God himself,
Àánú kò ní wàhálà.
they've
Àánú wọn ń ṣe ni.
He was being pitiful.
Ókè wọn ò gbóúnjẹ débẹ̀.
They did not bring food there.
Kí náà fẹ́ para wọn sí?
Why did they want to kill themselves?
Ẹ ti rí wàhálà bẹ̀ báyìí.
You see what happened now.
Oúnjẹ tó fẹ́ gbé wá àti 5,000 fẹ́ gbà.
The 5,000 and the food they want to give to them, they've not bring it at all.
Wọ́n è gbé débẹ̀ rárá rárá. Aago 10 ní ó tó gbé débẹ̀.
10 a.m. they want to bring it.
Ẹ ti rí wàhálà.
You know what
Ọlọ́pàá ó débẹ̀ láago 7 8.
And the police people will come by 8.
Oríyọmí ní kó wọn yọjú sí wọn.
And Oriyomi said, "Let me go and see them.
Kó òun ó wò bó ṣe rí.
Let me go and see how it goes."
Wọ́n rólùgbàlà wọn.
And they saw their savior.
Ẹ bàbá bá ti dé o. Nǹkan ìpara wọn dànù.
Our father has come.
Ẹ ti rí wàhálà bẹ̀ báyìí.
You see the problem there.
Ok, báwo ló ṣe rí èèyàn?
How do you see person?
Pé àlá èèyàn mélòó ló ṣe láàánú tó ti dìde?
How many people has he affected and been elevated?
Ṣe bóúnjẹ náà la máa ń fún yàn?
Is the food that they give.
Òpin ẹ̀kẹ́ fún yàn mọ́tò.
And the end is car.
Ẹ fún yàn lé.
Give them house.
Mo ti fáwọn èèyàn lé dáadáa.
Our father has given people house.
Mo ti fún wọn mọ́tò dáadáa.
He has given them houses and cars and money.
Mo ti yáwó dáadáa. Ṣùgbọ́n mo máa ń sọ fún wọn.
But I usually tell them, don't trust in him that he will be doing it.
Ẹ mọ́ gbẹ́kẹ̀lé mi. Tẹ́mi ní mọ̀ ṣe. Àdúrà àwọn kan gbà ni mo fi ń rọ́wọ́ yọ.
And some prayers answered. That is why he
Mo fẹ́ kádùá gbogbo yín gbà ní.
I want your prayers to be answered.
Mo wá sí rédíò Ayéfẹ́lẹ́.
He went to Ayefele's radio.
Ó mọ tó ṣẹlẹ̀.
You know what happened?
Ayéfẹ́lẹ́ wá sọ̀rọ̀ kan.
Ayefele said something.
Ó ní àwọn ará Amẹ́ríkà pé ìpè mi ti sọ̀rọ̀ ńbẹ̀.
The people of America, and he's calling, he's speaking there.
Mo ní sọ̀rọ̀ náà Nàìjíríà.
Likewise in Nigeria also.
Ṣùgbọ́n ìsìnká ń kọ́.
But what of how they are going up and down?
Àwọn èèyàn wá ń sí kiri ni.
People are going up and down.
Mo sọ nípa ọmọ ẹ̀yìn lánàá.
You talk about someone.
O ò lè rí nǹkan kan gbà láì dọ́mọ ẹ̀yìn.
You cannot receive anything without being a disciple.
Àwọn èèyàn ń síká ni.
You are just moving up and down.
Tán bá wá bí láàrin oṣù kan.
When they come by the month, you not see what they are seeking for.
Tán àbá tètè rí tán wá. Ń tán wá ti fẹ́ débẹ̀ o.
What they want is coming.
Wọ́n á tún gbọ́ gbé kán bè kan wọ́n á tún sá lọ.
And they will not go to another place.
Tán bá tún yá àwọn tó kó mẹ́yẹn.
When you go to another place, how many are we going to run up and down?
Ń dò láàmú sí kákiri. Òun ló fà tó sì fi pọ̀ nìbàdàn.
That is why poverty is abounding in Ibadan.
Because wọn ò mọ ẹni tó ń tẹ̀lé.
Because they did not know the person who they are following.
Wọn ò mọ Jésù tó ń tẹ̀lé.
They did not know Jesus that they are following.
Oúnjẹ ò tí ì débẹ̀.
And food is not, and they are killing themselves.
Wọ́n ń para wọn. Oúnjẹ ò débẹ̀ o.
Food is not yet come.
Naomi, olórí Naomi kè é débẹ̀ rárá.
Queen Naomi has never arrived there.
Inú òǹtẹ́ẹ̀ ló wà.
She was in the hotel that was enjoying the AC.
Tí ọyẹ́ ń fẹ́ sí lára. Àṣé wàhálà ń bọ̀ fún un.
And problem is coming.
Àṣé wàhálà ń bọ̀ fún un.
And problem is coming.
Kéde bẹ́ẹ̀.
She was not there.
And then wàhálà dédédé.
And problem arose.
Bọ́n ṣe rórí Oríyọmí báyìí.
When they saw Oriyomi like this.
Oríyọmí rèé.
This is Oriyomi.
Ah, bàbá aláàánú wa.
Ah, this is our benefactor.
Olóore wa.
This is our good one.
Ẹ mọ̀ kò báwọn ẹni ẹlẹ́ni mọ́.
Don't put them in troubles any longer.
Wọ́n ti kó wàhálà tiẹ̀ bá báyìí.
And yeah, they put them in trouble now.
Kò dára.
It's not good.
Kí ló tẹ̀ ń rò pé èèyàn ló lè ṣe é lóore?
Why are you saying that people can do you goodness?
Mo fẹ́ bí léèrè question kan.
I want to ask you a question.
Bàbá Àríṣekọ́lá.
Father Arishokola,
Èèyàn mélòó ló ṣe lóore tó jẹ́ èèyàn láyé?
how many people good for and excel?
Nínú àwọn tán lọ ń jẹ lọ́dọ̀ ẹ̀. Mélòó lẹ mọ̀?
How many people do you know?
Ẹ nawọ́ ẹ̀yin tẹ́ bá mọ̀ wọ́n.
If you know, you can raise your hand.
Nínú àwọn tán lọ ń tọrọ oúnjẹ jẹ.
Those that beg for food.
Èèyàn mélòó ló ṣe lóore tó dìde tó jẹ́ èèyàn lá lónìí?
How many people has done good for and been elevated?
Ẹ lè rí.
You can never see.
Alágbe ò kì í gbádùn Ọlọ́run.
Beggars don't enjoy God.
Olówó máa ń sọ ọ́ dẹrú wọn ni.
And the rich people turn them to slaves.
Mo pinnu pé mi ò ní ságbé tó jẹun.
Our father determined that I will never be a slave.
Mo máa ń gbà wọ́n oúnjẹ o.
He usually beg for food.
Lọ béèrè mi ń jẹ́jẹ́ ń gbójú pọ́n mi.
Then. Go and ask for him on Jeje.
Ah, mo gúdù náà àwìn gbígbà.
He was so good.
Mo máa ń gbà wìn.
He usually do like that.
Mo dẹ̀ ń jẹ́ gbèsè.
And He ran into debt.
But mo sọ fọlọ́run.
But he told God, he's going to hustle till he arrives.
Màá hustle tí ń fi dìde ni. Kò sí bí o ti ń rí nǹkan gbà.
Where you are receiving something, if that place has been blocked, that is the end.
Tíbẹ̀ bá ti dí. Tí ẹ bọ́ ọnu o. Ẹ wọ àwọn tó wá kó bá báyìí bọ́n ṣe pọ̀ tó.
Look at those people that came now.
Ẹ wọ àwọn tó kó bá.
The people that have been troubled, they want to come and do good.
Jésù fẹ́ wá sànú Ìbàdàn. Ó ti ṣe lóṣogbo.
She has done it in Osogbo and everywhere.
Ó ti ṣe káàkiri. Ìwọ lọ Mọdákẹ́kẹ́.
You go to Modakeke,
Lọ announce lórí rédíò.
go announce on radio.
Ìlú mi ni o.
It's our father's town.
Sọ pé ó fẹ́ fún ẹ lóúnjẹ ṣíṣe.
You want to give them food or gbọ̀ngàn or diomu.
Tàbí gbọ̀ngàn tábọ̀dé omu. Wọn ò ní wá.
They won't come.
Ó mọ̀ ní tó fi ní wá.
You know the reason why?
Wọ́n lójú tì.
They have been pitiful.
Ọmọ tó mọ̀ sọ. Ah, ah, bàbá alágbájá rèé.
This is this man.
Wọ̀rẹ́ mi Rónkẹ́.
Look at my friend.
Wo Ṣadé.
Look at Shade.
Jẹ́ni mò ń wò yìí.
This Janet.
Lẹ́kan mò ń wò yìí.
This Leka I'm looking at.
Ọmọ tó ṣẹlẹ̀.
You know what happened?
Wọ́n mọ̀ sá ni.
They will be running.
Wọn ò ní fẹ́ kọ́ra wọn.
They will not want them to see.
Torí pójú kára mọ́ yẹ̀yẹ́ náà mọ̀ fi hàn ṣe.
Because they are encamped.
Ṣùgbọ́n níbàdàn yìí.
But in Ibadan, it's too powerful.
Ah, ó lágbára jù. Ó lágbára jù.
It's too powerful.
Ó lágbára jù.
It's too powerful.
Ok, ẹ wo ohun tó ṣẹlẹ̀ mẹ́rin.
Look at what happened there.
200 làwọn lànà báyìí.
200,000 was distributed.
Now fọ́dún làwọn fún.
It's for the Christmas.
Ẹ ti rí báyìí.
You know what happened?
Ẹ̀yin ẹjọ́ dọ̀sẹ̀ tí ń bọ̀.
Let it next year.
Hello.
Hello?
Àrò ó bà lọ́sẹ̀ tó lọ.
We have never received our money.
Ẹ wà mọ̀ pé kí ni gbogbo eléyìí.
What is the meaning of all this?
Ẹnìkan wá bí.
And some one came.
Wọ́n ló gun léyìí.
Now, this was the first building.
Ilé ni mo kọ́kọ́ inú omi tí wọ́n kọ́ ń gbèrè. Wọ́n ló gun bẹ̀ lọ.
He now ascended,
A ti lọ ra pankẹ́rẹ́ lẹ̀ fún wọn. Mo ti lọ ra pankẹ́rẹ́ lẹ̀ fún wọn.
and the cane has been brought down.
Ó lóun fẹ́ bẹ́lẹ̀.
He wants to come down.
Wọ́n lọ sọ pọ́kọ́ sọ pé tóun ọ̀bà ró gbà kóun kú síbí.
If not, if the husband did not receive money, he should die.
Ta ló kó bá a?
Who has it turned out to die?
Èmi ò kàn tí ẹ̀ ní rí ọ.
And the father did not even see you.
Ó máa ń tó ṣẹlẹ̀ ń gbò kó mẹ́.
You know, when he left there, there was a well there.
Kànga wa kan wà ń bẹ̀. A ti ti pa.
It has been padlocked.
Wọ́n lọ fẹ́ jà kó bọ́nu ẹ̀.
He wants to remove the padlock and enter.
Kí ló tó fẹ́ dáhùn sí lọ́rùn?
Why do you want to do that?
Fún di ìwo?
For what reason?
Ẹ̀dùn ọ̀nà sógun ilé tó bẹ́ẹ̀ ni.
Is it the problem that is too much like that?
Wọ́n ló tún lọ ilé tó wà wájú yẹn.
He now go to another house there.
Ọ lọ sí kànga bẹ̀.
He want to go and enter the well.
Tí èèrà abẹ́kọ̀sẹ̀ tí ó mọ̀.
Till he get there, no one will know.
Òkè ta ló ń débi kànga mẹ́wọ̀n?
Who is going to that well now?
Tó o bá já bẹ̀, ibẹ̀ lè gun ọ̀rà sí.
If you now get that is where you are going to perish.
Kò sẹ́ni tí ó rí ọ ńbẹ̀.
No one will see you.
Ẹ wá imagine.
Now imagine.
Ṣé òsì ló le tó bẹ́ẹ̀?
Is the poverty that is too They are lazy people.
Àwọn ọ̀lẹ alápámọ́ ṣiṣẹ́. Àwọn tán lọ kún torí 5,000 yẹn.
The people that go and die because of 5,000.
Ọ̀hún ṣe lọ gbàrú kan rí two thousand.
Why can't they go and make trade and see 2,000?
Wọn ò ṣe lọ gbàrú.
Why can't they go and make a slave?
Wọn ò fẹ́ gbàrú kan tó jẹun.
They don't want to do that.
Àwọn kan wọ́n kọ́ ọmọ wọn lọ.
Some people, they took their children there.
Ọkọ wọn ò mọ̀.
And their husband did not know.
Ìwọ ni rẹ kan.
You are the next to testify.
Ẹn tí rẹ kàn yẹ ìyá ara rẹ̀.
The person you know.
Wò ó.
See.
Gbogbo ìgbà tójú ń pọ́n mi.
When he was being tormented, he knew himself that he is going to arise.
Mo mọ̀nú ara mi pé màá pàpà dìde. Ìyá mi ti sọ àtìmọ́lé sọ àtìmọ́lé nítorí mi.
And the mother has slept the prison here.
Ìyá mi kú bíi 3 years ago.
And the mother died about 3 years ago.
Mo ti dìde ó tó kú.
And he has arise before she died.
Ìtí mi tọ́jú ẹ̀fẹ́ tọ́dún 10 tí mo fi ń tọ́jú ìyá mi.
He catered for her, it's not for the sick.
Kì í ṣe kó síìkì o, kò síìkì o. Mo kàn ń bùn un lówó.
It has been given him And this woman stood with him.
Ìwọ ìyá ìdúró tì mí bójú ń pọ́n mi. Nígbà tí gbogbo ọmọ ìyá mi ní pé kán fi mí lẹ̀.
When all the siblings and only the mother, he has seen something.
Ìyá mi nì ní filẹ̀. Ó ti rí kinní kan láyé mi. Ó mọ̀ pọ́tà ló fẹ́ bà tèmi jẹ́.
You know the enemy want to destroy his life.
Ó dúró tì mí.
And he stood with him.
Ó dúró tì mí.
He stood with him.
Ìyá mi ò tọrọ agbèrí.
The mother did not beg for alms.
Àwọn kan ní ẹ̀ ló.
Some people, hello, They are widow.
Opó làwọn. 1994 mọ́mì ti jókòó.
And in 1994, his mother has been a widow.
Kí mọ́mì mi ó tó jókòó ní ti ń sopó nulẹ̀.
And he has been widow inside.
Ọmọ bàbá wọn yẹn.
And you know all those that have many wives.
Tí wọ́n ń kóyàwó jọ yẹn. Opó ni ìyàlẹ́ ọmọ ṣe.
And the wife will be with her.
Màmá mi ìyáálé.
She was the eldest.
Òun ló ń fún gbogbo wa lóúnjẹ tá ìdàgbà.
She was the one that gave them everybody food.
Mi ò rántí ọjọ́ tí bàbá mi fún mi ní nǹkan rí.
You not remember when the father gave him some, and they were under the same roof.
Adẹ̀jọ́ wà nú ilé kan náà ni. Ìyá mi ò kọ̀ sílẹ̀.
And the mother did not forsake.
Afẹ́yàwó eléyìí.
He marry another one, marry another woman, marry another woman.
Afẹ́yàwó eléyìí. Afẹ́yàwó eléyìí. Kí lójú tiẹ̀ rí tó ń sáré kiri?
And why are you running out of And you should pray.
Àdúrà ni ẹ gbà. Mo gbàdúrà ni.
Our daddy prayed.
Gbèsè mọ́mọ́ ń jẹ́ kátẹ́lẹ̀.
And it's a Before.
Mo wá pinnu pé mi ò fẹ́ jẹ gbèsè mọ́.
I now determined I don't want to run into debt again.
Èmi tó ọlọ́pàá ń gbá lórí ńgbà yẹn.
Where the police people are now slapping.
Ọlọ́pàá mọ̀ ti ń sọ mí kiri báyìí.
And the police are guiding him up and down now.
Èmi ò fẹ́ mọ bí bá ti wà nínú Ìbàdàn bí.
I don't want when he is in the As he traveled to Lagos, and they gave him escort.
Bí mo ti fẹ́ travel lọ sékòó yẹn, wọ́n ti fún mi lọ́lọ́pàá tí ó tẹ̀lé mi. Èmi náà máa ń gbá lórí wọnú cell njó ní.
And the one with they are pushing on cell.
Èmi tán máa ń fìyà jẹ́ njó ní.
The one that has been inflicting the other side.
O mọye cell tí mo wọ̀ láyé mi.
You know the cell that our daddy has 36 cells.
36 cell. Mo sùn kiri ní.
He's been sleeping here and there.
Mo sùn kiri ní.
He's been sleeping here and there.
Ó wá dọjọ́ kan, mo ní, Olúwa, mo fẹ́ bọ́.
One day, he said, one day, Lord, I want to be delivered.
Èmi náà ọlọ́pàá yẹn wá ń wá wá ń sìn.
And the people are now coming.
Ẹ fún wa ní nǹkan ọdún.
Give us.
Mo lọ fún wọn.
You went to go and give them.
Mo tún máa ń lọ cell.
And go to cell.
Máa lọ gba àwọn tó ń jẹ gbèsè lẹ́mọ̀ọ́ san gbèsè wọn.
And said, go and deliver those that are in debt.
Because mi ò fẹ́ gbàgbé ìyà tí mo jẹ.
Because you don't want to forget the day that you forget.
Ọjọ́ bá ti gbàgbé, ọjọ́ yẹn ló mọ̀ misbehave.
That is when you be misbehaving.
Èmi ò gbẹ́kẹ̀lé ní kankan o.
You don't trust anybody.
Mi ò fi ara mi fẹ́ nìkan kan.
And he not submit himself to someone.
Kò sí olówó kankan láyé yìí.
No rich people.
Mo mọ olówó o.
You know many.
Mo mọ àwọn èèyàn o.
You know people.
Nílùú èbó mo ń sọ fún yín o.
Home and abroad.
Kì í san olówó Nàìjíríà kéékèèké tán ní náírà tán kó náírà yá kiri.
It's not these Nigerian rich people. They are just going naira.
Tán ní ẹ ṣe wòlíì yẹn níbọ̀, ẹ ti rí inú kámẹ́rà, ẹ sọ pé mi ò sí lé.
Say, I'm not.
Ọlọ́run ò ní jẹ́ rírọ ẹ̀.
God forbid that.
Èmi lọ léèyàn.
You don't go to someone's house.
Lánàá, Ọlọ́run bùkún Kọ́mọláfẹ́.
Yesterday, God now promoted Komolafe.
Ṣèyí Mákindé fún un ní mọ́tò tuntun.
Seyi Makinde gave him new, brand new car.
Jẹ́ kí n sọ kíní kan fún ọ.
Let me tell you something.
Bíi 2 years ló ti promise wọn.
2 years he has promised.
Ọlọ́run á rántí ẹ̀.
God now remember.
Ní program tán ṣe yẹn, wọ́n wá invite mi.
And that program that And they invited our daddy because I've been hearing about Select Gospel.
Tọ́rọ́ ti ń gbọ́ Sẹ̀lẹ̀ gospel, Sẹ̀lẹ̀ gospel. Aláàánú ni wá.
He is a benefactor.
Mo wá pẹ́ ní ẹjọ́ kò, mo ní kí ló wá débi.
What have you come to do here?
Mo ní bò ló ṣe mọ bí.
How have you come to do?
But ìgbà ya ń jẹ́ mí mọ̀ yín.
When I'm in trouble, Nobody wants to associate himself with a failure.
Ah, ó ní kò sẹ́ni tí ń bẹ́ẹ̀ nìyá ṣe. Mo ní kí lẹ fẹ́?
What do you want?
Ó lóun fẹ́ kí n wá.
You want you to come.
Mo ní òun lè wá o.
I can't come.
Bí mi ṣe ń ṣe nù.
That is how you do.
Àwa débẹ̀.
And now go.
Nígbà wá débẹ̀, wọ́n ṣe fún ẹ̀hún Kọ́mọláfẹ́ ní mọ́tò yẹn.
When they now arrive, I give them a car key.
Ìwọ náà wàá dúró tì báyìí.
I now stood by.
Àwọn àlọ́ dúró lẹ́gbẹ̀ẹ́ sí báyìí.
Go and stand.
Wọ́n wá yọ̀ fọ́tò.
And they now snap
Tá ń ṣe yìí. Èmi tí mo ní Jésù.
That I have Christ.
Ẹni tí ń control gbogbo ayé.
Person who is controlling the world.
Ẹni tí ń bá képè tí ó gbọ́dọ̀ bọ́ dà mí lóhùn.
Person that I call on, he must answer.
Kí ni mo fẹ́ fi Ṣèyí Mákindé ṣe?
What do I want to do with Seyi Makinde?
Kó mi ò ní nǹkan kan sí pẹ̀lú ayé ẹ̀.
You don't have anything to do with me.
Ó mọ ohun tó ṣẹlẹ̀.
You know what happened?
Tó ẹ pẹ́ lómi yóò lọ bẹ̀.
You go there.
Sọ dẹ̀ mọ̀ pé bàbá Kọ́mọláfẹ́ wà mẹ́.
No, Komolafe was there.
Ọlálọ́mí wà mẹ́.
Olalomi was there.
Wọ́n á ní bàbá Sẹ̀lẹ̀ gospel wà láàrin wa ń bí yìí.
Gospel is in our midst.
Bàbá olóore.
He is the good one.
Aláàánú.
The merciful one.
Gbogbo èèyàn ó lórí irọ́.
Everybody will shout. On
Ta lọ́rọ̀ àyè wúwo yẹn? Ibẹ̀ ló tún wá mọ close mọ́.
Not be closing.
Ohun tí mo ní láyé, ààrẹ orílẹ̀-èdè ò lè ṣe fẹ́nikẹ́ni.
What our father has, the president cannot do it for anybody.
Mo lẹ́ni tí ń ṣe lọ́rùn.
I have the person who is doing it.
Mi ò lówó, ṣùgbọ́n mo lẹ́ni tó lówó lọ́wọ́.
He has the person who is doing it.
Òun ni Jésù.
Is Jesus.
Ó ní kẹ́ ẹ tẹ̀lé.
You should follow him.
Ẹ mọ́ sọ̀rọ̀ ayé dẹrú ẹnikẹ́ni.
Don't turn to yourself to a slave.
2024 ti fẹ́ parí.
In 2024 want to end.
Ron tó lè bẹ̀rẹ̀.
Think about what you can start.
Wòjọ́ tó fẹ́ máa lọ.
Look at the church you want to be going.
Tó ti sin lọ́run.
That you are going to serve God.
Tí wọ́n máa rántí ẹ.
They are going to remember you.
Jẹ́ kí n sọ kíní kan fún yín.
Let me tell you one thing.
Jẹ́ kí n sọ kíní kan fún yín.
Let me tell you one Some radio are in Ibadan that they want our father to come.
Àwọn rédíò kan wá dọ̀ mí bí lánàá. Wọ́n náà fẹ́ kí n mọ wá. Wọ́n ti gbọ́ mi lọ́dọ̀ Ayéfẹ́lẹ́.
They have heard about Ayefele in Fresh FM.
Lọ́dọ̀ Fresh FM. Wọ́n wá bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀.
They were now saying
Mo ní àwọn tó pé fún
those that are paid for that should go to another go to one radio station and be going, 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 going.
kán ṣe program bí. Kán ṣe ń bí. Kán ṣe ń bí. Kán ṣe ń bí. 419 ni wọ́n.
They are 419.
Ṣé bẹ́ẹ̀ ti débẹ̀ rí?
I've been get I've been there.
Èmi náà ti débẹ̀ rí. 50 50,000.
And 50,000.
Ẹ fẹ́ lọ Amẹ́ríkà.
You want to go to America?
30,000.
30,000.
Canada.
Canada.
Ẹ̀yin wo lẹ fẹ́ gba visa mi?
Who do you want to acquire visa?
Ààrẹ tó ẹsẹ̀ lórí ayé yìí tó fẹ́ bórí oyè yìí.
And this new You want to and you are going to see your 20,000.
Ìgbà yẹn lórí tí ẹ ṣe twenty twenty thousand. Wọ́n á dẹ̀ pé owó yẹn dórí ọdún náírà.
And they are going to call it till 100 naira.
Inú owó yẹn ló ti lọ sanwó rédíò.
In that money, they are going to pay the radio owner.
Mo lé ẹ sáfẹ̀mí lẹ̀ bí mo wà o.
Just leave me where I am.
Ẹ jẹ́ ń ra wà ń bẹ̀ yẹn.
Let me just be.
Bí mo ṣe pè wá bí lẹ́nìí.
As I've called you here,
Mo fẹ́ kí ọ̀nà là fún yín.
I want your ways to be opened.
Mo fẹ́ kọ́nà là.
I want your ways to be open.
Tílẹ̀kùn bá sí fún yín,
If doors are open for you,
màá tá ọ̀nà yìí wá báyìí.
I'm going to tar this road.
Owó yín náà ẹ̀mí yẹn máa wá gbé fún mi.
And you'll be coming with your money when your vehicle will not hit the ground.
Tí mọ́tò yín ò ní gbálẹ̀. Ibi ẹwà máa ṣe tó máa wà pa.
Where you are, I'm going to do it very well.
Tó ń kọ́kọ́ park mọ́tò ẹ lọ.
And people will park their car.
Ìtẹ́mi wá nìyẹn.
That is what our father is looking for.
Mo fẹ́ dìde ní.
I want you to be elevated.
Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ èèyàn.
I want you to be someone.
Mo fẹ́ kẹ́ ẹ rọ́nà lọ.
I want you to have way.
Ọdún tá a fẹ́ bọ́ sí i.
The coming year, know where to serve God.
Mọ bí o ti fẹ́ sin lọ́run. Dẹ̀ sí lọ́nà tí ó gbà dá ọ lóhùn.
Serve Him where He's going to answer you.
Àwọn kan náà ń lùlù ní ṣọ́ọ̀ṣì.
Some people are drumming in this church.
Wọ́n á mọ lùlù ní ṣọ́ọ̀ṣì.
They will be drumming in the church.
So mọ̀ pé ṣọ́ọ̀ṣì oní á ní ẹsẹ̀ fún ọ lọ́fẹ̀ẹ́.
Say you do for free.
Wọ́n lọ mọ́lé, wọ́n níyàwó lé o.
They have people at home.
Èmi ò ń ṣe o. Mi ì báyàn ṣe nǹkan ọ̀fẹ́.
Daddy, don't do that. Don't do free things.
Mo hate nǹkan ọ̀fẹ́ láyé mi.
He hates free things.
Ẹ̀yìn ìgbà yẹn, à ń fi àwọn tán lè dìde nínú ọdún tá a fẹ́ bọ́ sí.
After that, people that want to stand in spirit and in flesh.
Nínú ẹ̀mí àti nípa tara. Ẹnìkan wá bá mi.
And people, Daddy, please
Daddy. Ẹ jọ̀ọ́, ẹ bá ń bá Ayéfẹ́lẹ́ sọ̀rọ̀.
speak with Ayefele for me.
Mo ní wàhálà mọ̀ dé o.
This is problem.
Kí la Ayéfẹ́lẹ́ fẹ́ ṣe fún ọ náà?
What Ayefele want to do?
Oní Jésù tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ.
Have Jesus that is beside you.
Gbogbo ìgbà tó bá ti képe ní ọ̀dọ̀ lóhùn.
He is going to answer you.
Ayéfẹ́lẹ́ tọ́ pé kò sí bó ṣe rí. Òun ló ní mọ́ lọ́bọ̀ bá sọ̀rọ̀.
Ayefele, there's no way to see.
Èmi Ayéfẹ́lẹ́ sọ lọ́rọ̀.
And he don't normally talk to Ayefele.
Mo kíláàsì ara mi pa ni.
Our father distinct himself so well.
Àìsọ lọ́rọ̀.
He don't talk at length like that.
But èèyàn jọ ni wá.
But they are human beings.
Àjọ ń ṣe dáadáa.
They are doing good.
Èmi ò fira mi lẹ̀ fún yẹn o.
He not submit himself.
Nítorí o jẹ́ èmi ò rí ẹ o.
No matter what you are. Our father did not see you.
Torí mo mọ̀ pé mi kò jẹ nǹkan.
Because I'm someone.
Bẹ́ẹ̀ mi ṣe ń gbáyé mi nú o.
That is how I'm living my life.
Bóyá nínú oṣù báyìí.
Maybe in this Maybe we've not spoken.
Bóyá láti sọ̀rọ̀. Tá a bá fẹ́ sọ̀rọ̀, wọ́n lè send first note.
If you want to speak, you can send voice note.
Èmi náà send first note.
Send on my own voice.
Láàrin ìṣẹ́jú 2, olówó gbogbo first note ìyá tí wọ́n máa ń send yẹn láàrin 20 olówó ìgbọ́.
And the rich people don't listen to it.
So tó bá fẹ́ gbádùn olówó, kàn rọra send first note.
If you want to enjoy,
Ọ̀ sọ díẹ̀ láàrin ìṣẹ́jú 1. Yóò fẹ́ gbọ́ tìsàlẹ̀, ó tún sọ láàrin seconds.
just be brief.
Yóò tún fẹ́ gbọ́ sàlẹ̀. Bó sórí tó yẹ gbé wọ 10 minutes kò ní mọ̀.
You be brief, brief, brief. You will not know.
Ìwọ kan sọ lẹ́ẹ̀kan náà.
Just say at length.
Tó bá ti gbọ́ débi kan ni mi ò gbọ́ mọ́.
I'm not listening again.
Ó ti rí báwọn ò ráyè ni.
You can see that.
Ẹni tí ò ráyè kò ráyè nù.
Person is not chance.
Mo ní kí ni bá ń ṣe? Ó ní bó ń connect ọmọ ọmọ Ayéfẹ́lẹ́.
Connect my son to
Ńgbà Ayéfẹ́lẹ́ fúnra ẹ̀ ń connect ara ẹ̀ mọ́ Jésù.
When Ayefele himself is connecting himself and Jesus is beside you.
Jésù dẹ̀ ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ. Ó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ.
He is beside you.
Anytime tó bá pè é, yóò dán lóhùn.
Anytime you call upon him, he is going to answer you.
Ó lè pè mí mọ́ dáhùn o.
You can call our father and not answer.
Ẹ̀yin tí mo block nọ́mbà yín, ẹ má bínú, wàhálà yín pọ̀ ni.
You that you blocked his number, you are too troublesome.
Wàhálà pọ̀ ni. Tó bá ti bẹ̀rẹ̀ sí ń pè mí pè mí,
When you call, they call, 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 called.
wọ́n á máa pè pé ńgbà bá tẹ̀ bá kú ó gbé.
The battery gets run down.
Wọ́n kàn rà gbá wọn block ni.
And just block them.
Tàbá bá ti pè mí, "Hello daddy."
Hello, daddy.
Ebi ń pa mí lọ́lọ́ báyìí.
I'm hungry right now.
Ìwọ wọn bọ̀ yẹn bí ń pè mí náà lọ́lọ́.
And say that.
Màá ra gbá block.
Just block.
Wọ́n lọ ogun burúkú ni o.
This is a problem.
Mo wá jókòó, mo ní àbí change nọ́mbà yìí.
Should I change my number?
Mo sì jẹ́ ní tí change ẹ̀.
Don't let me change my number.
Mo sáà ń lo gbogbo ẹ̀. Ó máa ń tó ṣẹlẹ̀.
Just thinking about. You know what happened?
Ogun amúnilẹ́rú.
And the problems of enslavery.
Kì í ṣe gbogbo àwọn tí ìyà ń jẹ ni wọ́n lọ bí program yẹn o.
It's not those that have been suffered. They went to that program.
Àwọn kan ní tìjú.
Some people are so reserved.
Ṣé ok, ẹ máa wò báyìí.
See now.
Àwọn obìnrin tán wà nkàrà yẹn sí à ń jẹ wọn.
Some people, the women, they've been afflicted.
Abẹ́rẹ́ obìnrin yẹn ni. Kì í ṣe pé à ń jẹ wọn.
They've not been afflicted.
Àná tí wọ́n á lo mọ́tò mọ̀ ń gbọ́ lórí program yẹn pé ẹ̀hẹ́n, mọ́tò náà fi wá ń jọ ọmọ ilẹ̀ yìí o. Wọ́n fi mọ́tò kọ́ máa ọ̀hún sí lọ́ọ́ ta mọ́tò yẹn kan fi ra ń jẹ́ lé.
And this is the car.
Ó tún gbé mọ́tò bíi 9 million wá.
About 9 million
Ó fi kọ́ ọmọ wọ́n fẹ́ wá tọrọ 5,000.
want to come and take 5,000 naira to give them scholarship On in vain.
Wọ́n fẹ́ kàn fún un ní scholarship lórí irọ́. But kí ló ń fa gbogbo eléyìí?
What is causing all this?
A ti fi Jésù lẹ̀.
We have left Jesus.
Èèyàn là ń lé kiri.
We are pursuing human beings.
Kí mo là ń lé kiri?
We are pursuing human beings.
Èèyàn. Mo mọ̀ pé Ọlọ́run ó borí yọmí ṣe.
God is going to deliver him.
Ọlọ́run ó wo gbà tó ti ṣe lọ́yọ̀ State yóò fi yọ.
God is going to deliver him through all the merciful things he has done.
Tó bá lọ nú ọjà.
Even went on the market, you can observe.
So ṣàkíyèsí. Kì í dẹ́ ẹ̀kọ́ ọlọ́pàá rìn.
He don't normally work with police.
Àwọn boys yẹn ni wọ́n ń kó ká.
It's only the boys.
Ó fẹ́ kí gbogbo èèyàn súnmọ́ òun.
He want to be free with people.
Wọ́n á tẹra wọn pa.
They are going to step on themselves.
Wọ́n á tẹra wọn pa.
They are going to step themselves to death.
Torí kí ni? Mo fẹ́ kẹ́ gbàdúrà láàárọ̀ yìí.
Because of what? I want you to pray.
Ẹ ní yọkú o.
You will not miss it.
Ọmọ yín ò ní yọkú o.
Amen.
Àwọn kan wá ń lọ rédíò rẹ̀.
Some people are now going to their radio. His radio.
Wọ́n ní ó ti pọ̀ mọ́ àwọn sódà bẹ́ẹ̀.
Is it good like that? He has killed their children.
Sódà bẹ́ẹ̀. So nígbà tó pè pé ẹ wá gba nǹkan sókùn ló wọ́ yín láti lé yín.
Come and Use charm to come and take you on your own.
Kó fókùn wọ́ wọn lọ́rùn.
Did not use rope on them.
Wọ́n náà kọ́ ló ń sunkún bẹ́ẹ̀. Wọ́n wàá mọ̀pọ̀ tó dáa fún wọn ni.
Did not seek for good police.
Bóyá òun lọ́wọ́ àfọkùn wọn lé wọn. Hallelujah o.
Hallelujah.
Ṣé tán bá ti pè pé owó nísì tán náà fẹ́ oúnjẹ ọ̀lọ́ àrí?
Will you go?
Ọ̀dà, mo fẹ́ sọ̀rọ̀ kan.
I want to tell you something.
Mo fẹ́ ráráìsì ládàmọ̀ sí gbà. Ẹ mẹ́rin lẹ fẹ́ wá ìnáwó kè. Àwọn èèyàn láwọn ọ̀wá o. So, ìyẹn ti kọ́ yín lọ́gbọ́n. Kì í pẹ́ kò lára àwa tá à ń gbé Ìbàdàn.
It will soon end in those that people that are living in Ibadan.
Kì í pẹ́ kò lára wa. Ìgbà tí ó bá tó sùn 2 sí ẹ tún ríran wò.
About 2 months to come now. You will see another thing.
But ìṣẹ̀lẹ̀ bí ò ní ṣẹlẹ̀ sí ọ.
But evil thing will not happen.
Àwọn tó ṣẹlẹ̀ sí Ọlọ́run ó tù wọ́n nú.
God is going to console them.
Dìde ká gbàdúrà.
Stand and let's pray.
Sọ pé mi lè rí kàn.
Lord, I'm the one to testify.
Ẹni tó bá mọ̀ pé ìrìlẹ̀ kan o.
If you know you have a good testimony, don't turn yourself into a slave.
Má sọ̀rọ̀ ẹ̀dẹ̀rú o. Kí ni mọ́nà má ṣe? Má sọ̀rọ̀ ẹ̀dẹ̀rú ẹnì kankan.
Don't turn yourself to a slave.
Àwọn kan bá wa ṣiṣẹ́ ńgbà kan.
People are working with us sometimes in this building then.
Inú ilé mi là ń gbégbà náà. Ọkọ rẹ̀ ṣiṣẹ́ fún mi bí.
And the husband worked meticulously
Ọkọ ẹ̀ jìyà, àjọ jìyà ẹsẹ̀ ni.
and he suffered in this ministry.
Àjọ jìyà ẹsẹ̀ ni.
And they suffered together.
Àjọ lọ ń ro ìpẹ́ta fíìlì ibi létí odò ń bí ni.
Now go and bring the sand they used to fill this place.
Àjọ jìyà ẹsẹ̀ ni.
They suffered in this ministry.
Ó mọ ohun tó ṣẹlẹ̀.
You know what happened?
À ń fún wọn lówó wọn bá ń gbà yẹn.
They are giving them money then.
Mo fẹ́ kẹ́ ẹ forí tì í.
I want you to persevere and you will soon be joyous.
Ẹ pàpà ráyọ̀. Téèyàn bá forí tì í, ẹni tí ó jìyà ni ó jẹ sí ewúrẹ́ rẹ̀.
If you did not enjoy, the person that have not suffered is going to reap what you've sowed for.
Tá a bá ti sóúnjẹ tán nulẹ̀, oúnjẹ tó bá ṣẹ́kù, òní ọmọ wa.
When they cook, the leftover, they will be looking for.
À ń fọ́n lówó tí wọ́n o.
They are giving them their money.
À ń fọ́n láì pé kán lọ Bódìjà lọ́ra ń jẹ́ o.
Go and buy your own food.
Gbogbo ìgbà ẹ̀ ta ló nira náà.
All these things is so bad.
Mi ì lè gbà kébí ọ̀pọ̀ àyàn mi láìkẹ́.
You don't want people to suffer for food.
Wọ́n bá máa sa ìyàwó mi tó bá ti wá bá ìyàwó mi kitchen.
And now go and meet mommy in the kitchen and be washing plates.
A ti kọ́ abá tí máa fọ. Ìyàwó mi ọ̀dẹ̀ fẹ́.
And mommy don't want that.
Àwa ti ṣẹrú ní Togo ní Lomé.
And they have made a slave in Lomé, Togo.
Èmi ìyàwó mi ṣẹrú ambassador Gabon.
They made a slave at the Gabon ambassador at Togo.
Tó wá sojú Gabon ní Lomé ní Togo. Amọ̀túnmọ̀ ẹrú.
And they know the
Àmọ̀ ìyàtọ̀ máa ń fi ń jẹrú.
I know the kind of problem of slave.
Àkọ́bí wa náà lájọ́ lọ ń ṣẹrú mẹ́gbà náà.
And they went together because they are going to take it like, and be washing clothes.
Torí wọn ó gbé lẹ̀ báyìí ni. Ìyàwó mi ọmọ fọṣọ. Èmi náà mọ fọṣọ.
And daddy also be washing.
Ọmọ yẹn aṣọ tó bá ti wọ̀ lọ́jọ́ kan.
The clothes they put on again, they will never put it on again.
Wọn ò tún wọ̀ mọ́. Bẹ́ẹ̀ síìtì tó bá ti fi sùn lọ́jọ́ kan.
The bedsheet they use,
Agbọ́rọ̀ ka wọ́n lè lo mẹ́ta lóòjọ́.
they can use about three bedsheets in a day.
Wọ́n lè wọṣọ mẹ́fà lóòjọ́.
They can use about six clothes.
Wọn ò dẹ̀ ní washing machine.
They don't have washing machine then.
Bá a ṣe ń ṣẹrú mẹ́nu o.
That is how they have been slave.
Ìyàwó mi wá lóun ọ̀ like ẹ̀.
Don't like it.
Kí ló tó wá ń bá ń fọbọ́?
Don't why are you washing?
Ìyàwó mi wà ti fọbọ́.
And you wash it and going to pack all leftover and pack everything.
A kàn wọlé gbogbo oúnjẹ bá jẹ́ kó apalẹ̀ rẹ̀ mọ́. Ntọ́ bá kùn náà pọ́ọ̀tì apalẹ̀ mọ́. Eléyìí tó ọmọ mi bá fọ́ gún òkèlè.
The one that they used to eat and they are going to pack for the children.
Apalẹ̀ mọ́ fún ọmọ ẹ̀. Ó ti wá ń ṣe bẹ́ẹ̀.
And he was doing that.
Ìyàwó mi wá la fẹ́ ó lọ agbọ́dọ̀ stop ẹ̀.
I must stop this kind of And they gave them
Aṣọ tó ọmọ bá wọ̀ kó a mọ́ ń kó fún ọmọ ẹ̀. School tó ọmọ mi ń lọ ọmọ lọ fọmọ ẹ̀ sí o.
The school that their children is going.
Sọ yẹ kó ṣẹrú sá.
Can is it good for her to be slave?
Now àwa pinnu pé a ní fún ọmọ.
Now told them that you will not give them again.
Ìyàwó mi ò wá kún fún ọ lóúnjẹ mọ́.
And mommy did not give them again.
Ọlọ́ndàánù.
And just go and throw it away.
Láti pé kán pòǹpò ẹrú.
And you should be out of slavery.
Aago 9 yóò sì wà lé wa mi.
10 p 9 p.m. we will still be here.
Ó máa ń tó ṣẹlẹ̀.
You know what happened?
Bó ṣe di pé àwọn mi change pé kò fún un lóúnjẹ mọ́.
Mommy changed like this.
Òun náà kan change ni.
She now changed.
Bó ṣe pa àwọn kan nu.
He now called some people.
Aṣọ tó yẹ kí mọ́mí ò kó fún òun kó fún òun.
And the clothes mommy supposed to give, did not give.
Ẹ̀ẹ́ oúnjẹ tó yẹ kán fún òun fún òun.
The food is supposed to give, not give.
Ẹni yẹn náà àṣẹ ó ti ń sọ̀tá mi bí.
That person and has been waging war as an enemy.
Èmi ẹ̀ẹ́dẹ́jọ bẹ̀rẹ̀ ẹjọ́ ẹni obìnrin ni.
And they started this church together is a woman.
Òun náà ń pè.
Ni yóò ní ẹ mọ́dà lóhùn.
Don't mind them.
Mọ́dà lóhùn.
Don't mind them.
Ó wá dọjọ́ kan.
One day, now go and meet the husband.
Ó wá lọ bọ́kọ ẹ̀. A máa fi bílẹ̀ lẹ́nu.
We must leave this church today.
Tọ́ ẹ kó wà mí ni.
If she is here,
Ó yẹ ní ti kọ́lé méjì fún un.
build about two houses.
Ó yẹ kó máa lo mọ́tò méjì.
Be taking two cars.
Ó ṣiṣẹ́.
He All the harvest, he still came.
Gbogbo òkúrẹ́ wa ni mo ń wá o. Ó sì wá lọ́dọ̀ yìí. Ìyàwó ẹ̀ ló sì lọ́nà.
And the wife misled him.
Ìyàwó ẹ̀ bá yarí mọ́ lọ́wọ́.
And the wife now,
Òkè ń bí mo rent ilé fún ọ sí.
they rented an apartment for them.
Room and parlour mo rent fún wọn.
Room and parlor was rented for them.
Kò sẹ́ńtì ń bá mi ṣiṣẹ́ tí ìyà gbọ́dọ̀ jẹ.
Person that is working with our father must not suffer.
Wọ́n máa ń tó ṣẹlẹ̀ ọjọ́ tó fẹ́ lọ.
The day they want to go, they don't know anything.
Àwọn ọmọ nǹkan kan. Mo kàn ní pé ọkọ rìn wá.
And the husband came, came to the church.
Ó wọnú ṣọ́ọ̀ṣì. Ó tún padà.
Go back again.
A ṣẹ̀ṣẹ̀ sí nígbà yẹn ni.
Just open this, enter in the church and go back.
Ó tún wọnú ṣọ́ọ̀ṣì. Ó tún padà. Ó fẹ́ ṣètò ẹ̀ méje.
About seven times he did it. That.
Kọ̀pẹ́ ẹ̀ níyàwó.
And the wife
Ó lọ lẹ́sọ̀ lọ mú ẹbí ẹ̀ wá.
now go and meet the family.
Wọ́n wá fi mọ́tò gbé wọn.
They come and pack their load.
Bó ṣe wá rí mọ́tò báyìí.
When he saw the now came here and hand over everything.
Ó wá wá bí. Ó wá ń dofa gbogbo tó wà lọ́wọ́ rẹ̀. Bó ṣe lọ nìyẹn.
That's how he left.
Lẹ́yìn ìgbà yẹn mo ti bless ẹ.
After that, our daddy has blessed him.
Bọ̀ kò lè dàbí.
But it's not like
Ìyàwó ò lè yọjú bí. Wọ́n tó ṣẹlẹ̀, ìyàwó rẹ̀ ò lè yọjú bí.
And the wife cannot come here.
Ìyá ìyàwó ẹ̀ tán mú dé bí.
And the mother-in-law that was here,
Láti bí ọdún yóò tó bí ọdún 10 báyìí.
about 10 years now, they've been together.
Tán ti wà tá a ti jọ wà. But ọdún 7 tá a ṣe mí wọn ò sí bí.
The 7 years they started here, he wasn't here.
But ọdún 3 tá a ṣe mí ẹ̀hún àtọ́dún àkọ́tà ṣe mí wọ́n wà mí.
3 years they were here.
Èmi mò ń tọ́jú ìyá ìyàwó dì í sìn.
Our daddy catered for every the mother-in-law.
Ìyá yẹn bá ti kú.
Mother-in-law must have died.
Mo sọ fún mi mọ̀mọ́.
I told her, and your children are no more with me.
Ọmọ yín ti kú òbí. Èmi lọmọ yín.
I'm your son.
Ọjọ́ kan ìyá yẹn bú ẹkún.
And the mother busted into tears.
Ó ní ta ni ó sòkú báyìí?
Who is going to bury her?
Mo ní mo sòkú ìyá mi ń bò kú.
Say he buried his mother.
Mo ní màá sòkú yín.
I'm going to bury you when you die.
Mo ní ẹ fọkàn balẹ̀.
Don't worry.
Ọmọbìnrin yẹn ò yọjú sí ìyá ẹ̀dùn ní.
And that woman did not go to her mother.
Ọkọ gan wá bí ń gbà kórè.
And the husband came here.
Àmọ́ lọ ń gbé ya yẹn wá ń gbà kórè.
And they usually bring the mother.
Ọkọ kan rí ọkàn rí ya yẹn ọkàn kì í tú ẹ.
Just greeted the mother-in-law.
Ẹ ti rí sòrò báyìí.
Just
Àwọn èèyàn máa ń ṣira wọn lọ́nà.
They mislead people.
Ẹ gbàdúrà.
Pray.
Gbogbo ogun tí ò ní jẹ́ kí n dúró jẹṣẹ́ mi.
All problems that will not allow me to enjoy the fruit of my labor.
Tí ò ní jẹ́ kí n jèrè ayé mi.
That will not enjoy me the fruit of my labor.
Tí ò ní jẹ́ kẹ́rì ó kàn mí.
That will not make me to have testimony.
Ẹ bá mi ṣẹ́ ogun yẹn láṣẹ wọlẹ̀.
Oh Lord, solve it.
Mọ̀bọ̀ yóò gbàdúrà yẹn o.
I don't know, maybe you are going to pray.
Ẹ bá mi ṣẹ́ wọlẹ̀.
Solve it for me.
Ẹ bá mi ṣẹ́ pátápátá.
Solve it totally.
Ẹ bá mi ṣẹ́ kó tó máa bá mi gbàdúrà.
Solve it totally.
Ẹ gbàdúrà. Gbogbo ogun tí ò ní jẹ́ ń jèrè iṣẹ́ mi, tí ò ní jẹ́ ń jèrè ràlá mi, ẹ bá mi ṣẹ́ wọlẹ̀. Ẹ gbàdúrà. Ó ti ń ṣe wàhálà, gbọ́dọ̀ jèrè ẹ̀. Ogun tí ò ní jẹ́ ń gbádùn ayé mi, ẹ ṣẹ́ wọlẹ̀. Kò ní jẹ́ ń gbádùn rẹ̀ mi, kò ní jẹ́ ń gbádùn ọmọ mi, ọkọ mi, aya mi, ẹ ṣẹ́ wọlẹ̀ o. Gbogbo ogun adúró ti ní, ogun tí mo ń dúró ti ní dọjọ́ ayọ̀ wa. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
Speak to God.
Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
Speak to God.
Ogun afinipamọ́.
The problem that keep you, the problem that afflicting me, get out.
Ogun afìyàjẹni, ẹ jáde. Ogun tó dúró de ọjọ́ ayọ̀ mi.
The problem that is await my goodness day.
Ẹ parẹ́ sọnù. Ẹ parẹ́ sọnù.
Remove from me.
Ogun tó dúró de àṣeyọrí mi.
Problem that awaits my success.
Ẹ parẹ́ sọnù.
Vanish away.
Ogun afinibú.
The problems that is reproaching me, that is tormenting me without any reason.
Ogun afìyàjẹ láìnídìí. Ẹ fàyè mi sílẹ̀.
Leave my life.
Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
Speak to God.
Lórúkọ Jésù Olúwa wa.
Jesus' name, man.
Amen. Amen in Jesus' name.
Ẹ̀rí tí ó sọ mí dọba.
Testimony that is going to make me a king or queen.
Wo tó bá jẹ́ ìjọba àdúgbò yín, ààrẹ náà ni.
Even if the king of your community is part of it, Is it not enough?
Ṣé òtó ni? Kótó kótó. Wọn á ní ntẹ̀ bá fẹ́ sí ládùúgbò yìí, ẹ lọ́ọ́ bá o.
Whatever you want to do in this community, go and meet him.
Ó ti dọba ládùúgbò yín nù.
You are the king of your community.
Láti bẹ́ẹ̀ lọ ló ti di máa jọba ní ìlú.
And you will be making kings and kings in the city.
Bọ̀yá ló tún di ọba ní local government yẹn.
And in your local government, you'll be a king.
Yóò wọ state.
And he's going to enter state, he's going to enter And international.
Yóò wọ federal, yóò wọ international. Ẹ gbàdúrà.
Pray.
Ẹ̀rí tí mo ń sọ ní dọba.
Testimony that makes someone a king.
Ó yá, gbélé mi lọ́lẹ́ ni.
Oh Lord, give it to me.
Kí ni kọ́lọ́run ṣe?
What do God do?
Ẹ gbé mi lọ́wọ́ bí àpótí ẹ̀rí.
Give it to me like a covenant box.
Ẹ gbé lé mi lọ́wọ́ àdúrà. Ẹ̀rí tí mo ń sọ ní dọba. Ẹ gbé lé mi lọ́wọ́ o. Máa gbàdúrà fún ọmọ rẹ. Gbàdúrà fún ọmọ rẹ. Ẹ gbàdúrà.
Pray.
O ti lọ́dún ìjà, gbàdúrà.
Pray.
O ti bọ́ ní ọdún tó, gbàdúrà.
You pray very well.
Ẹ̀rí tí mo ń sọ ní dọba.
Testimony that makes someone a king.
Ó yá, gbé lé mi lọ́wọ́ o.
Give it to me.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Olúwa wa.
Our Lord. Amen. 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 In Jesus' name.
Àwọn tó ti gàn mí.
Those that have been forgotten.
Jẹ́ kán rí nǹkan rí lára mi.
Then let's see good thing in my life.
Mi ò mọ̀, o ò lè understand àrídùá yẹn.
You cannot understand that prayer when it's answered.
Ó dìgbà tó bá gbà. Mo jẹ àwọn kan lówó 20 years ago.
Our father owns some people's debt 20 years ago.
Mo wá rántí
He now remembered.
ni mo lọ ṣe lẹ́kọ̀ọ́.
He went to go and do it Lagos 20 years ago.
20 years. Ó mọ ohun tó ṣẹlẹ̀.
You know what happened?
Ó dìgbà àdúrà tí mo ní ká gbà yẹn.
The prayer point that we are asked to pray.
Àwọn tó ń fi ọ́ ṣẹlẹ́yà.
Those that are making jest of you, they should be seeing you.
Ká máa rí ọ. Ààbò ni àbò nǹkan.
Ah, is he not the one?
Mo débẹ̀ báyìí.
And he got there.
Ẹni tí mo jẹ lówó ò mọ̀ mi mọ́.
The person they owed debt did not know him again.
20 years.
20 years ago.
Mọ̀mọ́ yẹn ti wọ 80 years.
And the woman is now 80 years.
Bàbá ti ń lọ bí 90.
And the father is 90.
Torí mo gbàdúrà.
Because he prayed, Lord, those that he owned debt, let him see them.
Olúwa. Àwọn tí mo jẹ ń gbèsè. Jẹ́ kí n rí wọn o. Jẹ́ kí n sán lójú wọn mọ́jọ̀ kú.
Don't let them die.
Bí ìyá mi bá lè jẹ ẹ̀mí ó tó kú.
If the mother can eat the fruit, let them eat out of it.
Jẹ́ káwọn náà lè jẹun. Bàbá ìyá àgbàlagbà ni.
He is an aged person, likewise the woman.
Ìyá àgbàlagbà. Ìyá ló fún mi lówó.
And the woman gave him money.
Ilẹ̀ tí mo rà lẹ́kọ̀ọ́.
The land that he bought at Lagos, and he bring out the,
Ó gbàwé rẹ̀ lọ́ọ̀ mi. Ó sì sì wélẹ̀.
I seized the
Ó gbà lọ́ọ̀ mi.
papers and I use it.
Ó lóun fi dí owó. Ó débi ilẹ̀.
He got to the land, and the landowners looked at her like this.
Àwọn ọmọ ilẹ̀ wò báyìí pé. Ó mọ orúkọ tí mò ń jẹ́ mẹ́.
You don't know what you are seeing there.
Olúbísí. Àwọn wòlíì Èkó náà ni máa jẹ́ bẹ́ẹ̀.
The prophet of Lagos, this is how they are doing.
Ogun burúkú, ogun ìyà.
Is a bad problem.
Wọ́n máa change orúkọ ẹni tó gun bá ti ń pọ̀ jù. Wọ́n ní mọ̀ jẹ̀rú bẹ́ẹ̀ ni mọ̀ ní máa jẹ́ Olúbísí.
They should be changing his name.
Àwọn tí yà á wòlíì tí yà ń jẹ́ káàkiri. Wọ́n sá wa nǹkan kan á mọ́ ọ lọ́wọ́ torí ogun.
And they will see something to say.
Èmi náà bá ń jẹ́ Olúbísí lẹ́kọ̀ọ́.
And just bearing that name at It's part of his name.
Ara orúkọ mi náà ni o. Mo wá rò pé
He now thought that
ìyá ẹ̀ ti gbalẹ̀ ìgbà ya débi ilẹ̀ wọn ò fúnlẹ̀.
he has seized the land.
Èmi ò mọ nǹkan kan.
He did not know anything.
Ọ̀dọ̀ ẹnìkan mò ń gbé ńgbà náà.
And he was living somewhere.
Wọn ò mọ̀ mi rí.
They did not know him.
Wọ́n wá pè mí.
They now called him.
Wọ́n bá fi pàǹtí mú mi o.
They are coming to arrest you now from Panti.
Láti pàǹtí. Ah! Mo ní pàǹtí. Èkó mọ́ àgbàna mo ní tèmi bá mi.
I say, my own now is in ruin now.
Ó máa ń tó ṣẹlẹ̀.
You know what happened?
Mo wá sá.
He now ran.
Mi ò kẹ́rù mi nínú ilé yẹn tí mi sá.
He did not even take all his belongings.
Ọmọ tí ìyá yẹn ṣe.
Know what the woman did?
Àwọn tí mò ń gbé lọ́dọ̀ wọn.
Those that he was living with them.
Ó wá fọlọ́pàá pàǹtí mú wọn.
He now arrested them with the police.
Àǹtí mi tán bí mi tẹ̀lé, tán bí èmi tẹ̀lé.
And the younger the elder sister,
Òun náà wà lérí abẹ. Bọ̀ kò sẹ́ńtọ́ mọ̀ bò fún mi lówó, èmi mo sọ fáwọn yẹn.
they did not know, people did not know. He now tell them, You know what he did?
Ọmọ tó ṣe. Ó gbé àǹtí mi.
He now arrested the elder sister.
Ẹni tẹ́mi ń gbé lọ́dọ̀ rẹ̀, ó gbé.
He arrested the person who he was living with.
Àǹtí mi ó escape ń jẹ.
And the elder sister escaped.
Wọ́n fi ilẹ̀.
And they leave her.
Bọ̀tẹ́ tí mò ń gbé lọ́dọ̀ ẹ̀ tí mi gbowó, wọ́n tì mọ́lé fún ọjọ́ 4.
But the person who he was living And he was being imprisoned for 4 days.
Lẹ́yìn tán tì mọ́lé,
After that,
lẹ́yìn tí wọ́n fi ilẹ̀ tán, wọ́n tún wá gbé ọkọ ẹ̀.
after her release, he now arrested the husband.
Màmá yẹn, bá a ṣe débẹ̀, "Ẹ káàsán o."
That woman, as when they got there, "Good afternoon."
Ìyá ẹni ta nìyẹn?
"Who is that?"
Ó bá ṣílẹ̀kùn fún wa.
Now open the door.
A ti mú bàbá ẹni tí mò ń gbé lọ́dọ̀ rẹ̀ yẹn, àwọn tọkọtìyàwó yẹn, àní mo kọ́ rí.
They saw the boat together and they entered together.
Èmi wọn la jọ wá débẹ̀. So bọ́n ṣe rí ẹni yẹn, wọ́n bá ṣílẹ̀kùn fún un.
And they now opened the door as they saw
Torí street kejì náà jọ ń gbé.
the second street.
Ń bá wọ bẹ̀ kódà mọ̀mọ́.
He did not cannot resemble again.
Ó ní sí òsì òkúlẹ̀ wá ṣe o.
"What have you come to do again?"
Mo ní èmi ní Olúbísí jóni
He said he is the Olubisi of those days that owe you debt.
tó jẹ́ ní gbèsè. Ó ní bóòlù ọlọ́pàá tó wá tẹ̀lé ọ̀sẹ̀ tó jẹ́ o.
Are you, why is this policeman standing They said it's the customer of the police before.
Ṣé ẹ mọ̀ pé mọ̀ pé customer ọlọ́pàá mi ní tẹ́lẹ̀? Ẹ bóòlù ọlọ́pàá tó ṣe wá jẹ́ báyìí o. Ẹni tá a jọ wá lọ wá sọ pé
The person that they went together now said, is one of the people that is following.
ara àwọn tó ń tẹ̀lé mi ká ni. Ó wá rẹ̀ wọ́n.
They now rested.
Wọ́n wá jókòó.
They sat.
Àwa bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀.
He began to talk.
Èmi àti kámẹ́rà la jọ lọ Èkó.
And they went together And with camera.
Èmi àti kámẹ́rà ni. Torí òní kọ́, torí ọ̀la ni.
It's not because of today, it's because of the future.
Ó ní à ẹ̀ ń kámẹ́rà ni.
Are you doing the camera?
Àwọn náà gbọ́ Ẹ̀ ń tó ń kámẹ́rà ni agbọ́rọ̀ kámẹ́rà torí ọ̀la ni.
We must do this because of the future.
Ló wá bẹ̀rẹ̀ sí í sọ.
And began to say, "Mother,"
Mo ní mọ̀mọ́, ẹ̀dẹ̀ tí àwọn èèyàn mọ́ pàǹtí.
and you lock people inside the cell.
Wọn ò gbowó ìlọ́ọ̀mì mi, mo lówó tí gbèsè dé bá mi.
And the one that have this money that I run into debt.
Ẹ bá mọ̀ tí wọ́n pàǹtí.
You shouldn't have done that.
Mo ní ṣùgbọ́n mo fẹ́ bless yín lẹ́nu.
But I want to bless you today.
Eré ló pè. Mo ní ṣé kí n bá ń send ẹ̀ ní àbò?
Thank you, Jesus. Do you want I don't need transfer.
Àwọn onímọ̀ send ẹ̀, ọlọ́rọ̀ mi yé yẹn o. Ọlọ́rọ̀ mi yé yẹn ìbínú o.
Don't understand.
Gba ọkọ ẹ̀ ní orí èèyàn bó ṣe wọ́n rí gbogbo àwọn tó tẹ̀lé wá bó ṣe pọ̀ tó.
You see the person like this and you are still doubting.
Ọ̀rọ̀ wo ni ò tún yé èèyàn báyìí?
And you are still doubting.
Mo mọ̀ pé tension ti mú un.
He knew that tension was.
Ó ti rántí gbogbo ibi tó ṣe.
She remembered all the evil things he has done.
Tó yẹ pé mú mi gbà yẹn ni màá lu ẹ̀wọ̀n o. Ah, kò sẹ́ni tó lè gbà mí.
No one can deliver him.
Mo ti jẹ gbèsè Mọdákẹ́kẹ́, mo ti jẹ lóṣogbo, mo ti jẹ gbogbo Èkó káàkiri.
Run in debt in Modakeke.
Ibi ẹ̀rù tí wọ́n bà mí, ẹni tó lọ́wọ́n bá fẹ́ mú.
The person whom God wants to catch, nobody can catch that person.
Kò sẹ́ni tó lè mú. Ó mọ bí ẹ̀rù ti bà mí jù. Ìyá yẹn wá ní
And the mother now said,
ńjọ́ kan wọ́n mú mi wá sí Festac police station.
And a day he was arrested at Festac police station,
Ó ní ẹ mọ̀ hàn pàǹtí wéèmí mi ti sá lọ.
And Panti people are looking for him,
Mo ti sá lọ, mo tún ti wá jẹ gbèsè bẹ́ẹ̀ yẹn.
and has run into another debt there.
Hàn yẹn wá mú mi.
And they now arrested, and they now portray him and just being sprinkled water on him.
Wọ́n wá gbé mi létí omi báyìí. Wọ́n wá wọ́n mi sí mi lára. Wọ́n dẹ̀ tó pankẹ́rẹ́ sí mi láti bí dé gbogbo wájú báyìí, wọ́n tún ní yí ẹ̀yìn sí báyìí.
And he was caned bitterly.
A méjì náà orí mi tó báyìí, ó tó báyìí mẹ́rin.
And he was
Mi ò ríran mọ́.
He did not see again.
Mo wá pe ọkọ àǹtí mi.
Now call the husband of the elder sister.
Mo mọ̀ pé ò lè dá mi gbà torí wọ́n ti mú ìyàwó ẹ̀ náà lọ pàǹtí. But kò sún bẹ̀.
He cannot deliver, but there's nothing he can do.
Ó wá ní ṣó mọ̀ pé
Now, do you know that
àǹtí rẹ ló wá bá mi?
your elder sister came to meet me?
Wípé ó pe ọkọ òun.
That you called the husband.
Nígbà tó pe ọkọ òun,
After calling the husband,
wọ́n ní wọ́n ti mú ọ sí Festac.
and you've been arrested at Festac, and he has gone to Festac as well.
Pàǹtí dẹ̀ lágbára ju Festac lọ. Pàǹtí ó lágbára ju Festac lọ station pàǹtí.
And Panti is more powerful than Festac.
Àwọn awa láàárọ̀ pé kán wá mú mi.
And they now came in the morning to arrest him.
Àǹtí mi lọ sọ pé ẹ lọ mú o.
The sister said, "Go and arrest."
Àǹtí aláǹtí ó mọ bí mo wà gbọ́n mò ń lọ.
Another one, And they did not take that one.
Kò sọ ń pa mi o.
He did not say evil thing about.
Àwọn ọ̀tá wà ní ọmọ ìyá.
They are evil among the siblings.
Àwọn ọ̀ràn wọn bá a ṣe ntọ́lọ ni ó wáyé wá sí ló ṣe.
You are going to do whatever God has predestined you to do.
Bí ayé ṣe sọ̀rọ̀ yẹn,
As he has said that, He now looked back
mo wá flashback. Bọ́n ṣe mú àǹtí mi.
as the elder sister was arrested.
Tán mú àǹtí aláǹtí tí mò ń gbé lọ́dọ̀ ẹ̀.
And another sister that is the neighbor and the husband.
Àtọkọ ẹ̀. Àǹtí mi nìkan ló fẹ́ tàn mí mú fún wọn.
Is only our elder sister want to be trapped.
Inú rere dá o.
It is good to have clean mind.
Àǹtí yẹn mi wá mo á jẹ́ blessing fún ọ lónìí o.
And now a blessing to that woman.
Ó mọ tó ṣẹlẹ̀ ni wọ́n fọgbọ́n tàn mí nì.
You know what happened?
Wọ́n ní ẹ̀jẹ̀ àkọ́bí àwọn ti gbẹ lọ́sítù.
And the blood of the firstborn has run dry.
Kí n tètè máa bọ̀.
He should come.
Owó olówó náà mo tún mú lọ pàdé wọn.
And now go to another money for him.
Èmi ò mọ̀ pé ti mú wọn.
Don't know he has been captured.
Bí mo ṣe dúró títì báyìí,
As he stood,
kẹ̀kẹ́ márúwá kan gbá wájú mi kọjá báyìí.
And tricycle now in front of him.
Mo rí pé ọkùnrin kan jókòó níbí, ọkùnrin kan jókòó níbí, àǹtí mi jókòó láàárín.
One man stood.
Ọmọ tí mo ṣe.
You know what he did?
Ọmọ gáràjì ànábà. Gáràjì ànábà. Ẹ̀yin mi rọ́ọ̀lù bẹ́ẹ̀. Ó ìyànà ra mọ̀ ń lọ. Ọmọ mọ́tò bí mo wọ̀. Mọ́tò sẹ̀mẹ̀ bọ́dà. Ó kèrò méjì kò kún. Mo ní sanwó èrò méjèèjì. Bí mo ṣe jáde àgbónú. Mo wá pe àǹtí, mo ní kò dáa. Ká nípa mú mi jọ náà. Èmi tó ti ń wá tipẹ́. Wọ́n á bá tèmi mọ́rin. Ìyá mi dẹ̀ ti gbogbo ìgbà yẹn, ìyá mi ti sáré, ó ti sú. Àgbà ti dé gan. Wọ́n kàn tí ẹ̀ mọ́ bí mo wà mọ́. Tán bá wá síbẹ̀, ọkàn wọn sunkún bẹ̀rẹ̀ ni. Àǹtí mi tó lè pè wọ́n yẹn. Òun náà nìtàn mi o. Ìgbà tí mo tún wá dọ́dọ̀ ìyá yẹn, tí ìyá yẹn tún wá ń sọ̀rọ̀ míì.
When the woman now say another thing,
Pé ńgbà tán gbé mi sí Festac.
that when he was arrested at Festac,
Pé wọ́n ní kán wá mú mi.
they said you should come and arrest him.
Ẹ bá ń kọ́ Ọbásanjọ́ o. Dìde dúró.
Stand up.
A ti parí. Mo ní ẹ bá ń dúpẹ́ lọ Ọbásanjọ́.
Help me to thank Obasanjo,
Ọbásanjọ́ ààrẹ ìgbà kan.
our former president.
Ah, tí n bá ráàyè ń lọ dúpẹ́ lọ rẹ o. Àṣọ ọmọ tó ṣe ń gbà yẹn. Ìgbà yẹn ló wà láàrẹ.
He was a president then.
N tí wọ́n sọ ń gbà yẹn ni pé ẹnikẹ́ni tó bá ti jẹ gbèsè,
The person that owed debt, they chose on some people.
ó yan àwọn èèyàn kán máa lọ gbogbo station kan lọ máa tú wọn lẹ̀.
They should be go and set the people free.
Bọ́kọ àǹtí mi ṣe lọ tán,
As soon as the brother-in-law went,
bẹ́ẹ̀ làwọn yẹn wọlé wá ń rọ̀lẹ́.
and those people came in He saw him and he was crying.
Ọkọ àǹtí mi rí mi, ó ń sunkún ni o. Tí ó sá sọ fún ìyàwó ẹ̀.
He saw he's going to tell the wife.
Ṣèbí mi ìyàwó ẹ̀ lọ́jọ́ lẹ́jẹ̀. Ìyẹn dẹ̀ lọ bá ẹ̀yẹn pọ̀ wà ń bẹ̀. Ẹ mọ̀ èmi tó ti ń wá kiri láti ìjọ yìí. Wọ́n kọ́ fìbọn fọ́ gbogbo ẹsẹ̀ mi ná. Bọ̀tẹ́ Ọlọ́run fi bílẹ̀ fún wọn.
God did not put them.
Èmi wá rèé o. Àìkọ́ rẹ ṣe é gbọ́ rí tẹ́lẹ̀.
Here is him.
Ẹ́ àtọ̀dọ̀ mi náà ti ń bọ̀. Wọ́n bá pa mí tògótògó.
Will kill him with glory.
Bá a ṣe wá bí ẹnìyẹn ṣe dé lónìí, ẹ̀yin wọlé jẹ́ gbèsè mí.
Who are you that hold debt here?
IPO mi dẹ̀ ti lọlé.
And the IPO has went home.
Mo ló ń gbèsè ní èmi nì.
And he now I'm the one.
Ẹnì kejì mi náà tó sì mí lọ. Mi ò mọ bí mo ti fẹ́rẹ̀ nìyẹn mọ́, bóyá ó ti kú, bóyá wà láyé mọ́.
Don't know, maybe he's alive.
Tí n bá rí i, màá náwó lé lórí.
If he sees, he's going to spend money on him.
Ìyá tó náà jẹ́ ó lọ gbìjà aya tèmi jà ni ó tẹ̀lé mi lọ ni ó.
He went to follow followed him.
Ó sì ń lọ ni ó. Èmi mọ́ jẹ́ gbèsè.
He was the one who is in debt, and is a problem to him.
Ó dẹ̀ sì ń lọ ló di wàhálà. Ó wá mọ ohun tó ṣẹlẹ̀.
You know what happened?
Bó ṣe dé báyìí lónìí, ẹ̀yin wọlé jẹ́ gbèsè bí mo ní mọ́ wà mẹ́.
Who do you owe debt here?
Ọba ni a máa lọ.
I said you should go.
Mi ìdùn òkó bàtà.
You know, wait for
Láti Festac ẹsẹ̀ mẹ́rin dé Mile 2.
He walked barefooted from Festac to Mile 2.
Ẹ gbọ́dọ̀ pẹ́ táìpì òbí bá wà nílé yóò rọ fọgbọ́n kì mí wọ́n bì kan ni. Bí mo ṣe bọ́ọ̀nù.
That's how he escaped.
Bó ṣe dàárọ̀, ìyá yẹn ti pe pàǹtí.
Next day, and he has come back again.
Ọyẹ ẹ mọ́ bọ́ o.
Come again.
Ẹ mú bẹ́ẹ̀ o.
Ìgbà tán débẹ̀, wọ́n láwọn tó bá sanjọ́ àrílẹ̀-èdè rán pé ọmọ sí ń gbèsè lẹ̀, ó ti sílẹ̀.
When they got there, they have been gone.
Ẹ gbàdúrà.
Pray.
Ire kan ń bọ̀ tí ó pa ọ̀tá yín lẹ́kún.
Goodness that will make your enemies to cry.
Ìyanu kan ń bọ̀ tí ó sọ ọ̀tá yín di arìndìn.
Miracles that will make your enemies to cry.
Ẹ gbàdúrà.
You are going to pray.
Ìyanu tí máa ń ṣẹlẹ̀
The miracles that happens
tí àwọn ọ̀tá rẹ̀ ọmọ sọ pé àbíwọ ni àbíwọ kọ́.
that your enemy will say, "Are you the one or not?"
Ire tí máa ń ṣẹlẹ̀
The goodness that happens
tó mọ júwe ara ẹ, wọ́n rí ọlọ́nà ìyanu.
that you are going to describe yourself. They are going to see you in another way.
Ẹ jẹ́ kó ṣẹlẹ̀ lónìí lórí ayé mi.
Let it happen into my life today.
Ẹ jẹ́ kó ṣẹlẹ̀ lórí iṣẹ́ mi.
Let it happen in my work.
Kó ṣẹlẹ̀ lórí ọmọ mi. Àdúrà.
Let us pray.
Ẹ gbàdúrà.
Pray.
Ẹ gbàdúrà. Olúwa o, fọ̀rọ̀ mi pa àwọn ọ̀tá mi lẹ́kùn. Àwọn ọ̀rẹ́ bí ọ̀tá, ọ̀tá bí ọ̀rẹ́. Olúwa, fi ọ̀rọ̀ mi pa wọ́n lẹ́kún. Ẹ gbàdúrà. Ó ju gbogbo àwọn ọ̀tá rẹ lọ. Àwọn tó ń ṣe ọ́, tó ń yọ ọ́ lẹ́nu, tó fẹ́ kó o kú, ìwọ lọ́mọ fún ọ lóúnjẹ. Lórúkọ Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord. Amen. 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 In Jesus' name.
Mo ní, "Màmá, kí lẹ fẹ́?" Ó ní cash.
What do you want? Transfer or cash?
Mo ní mo ní cash.
I have cash
Torí pé mo mọ̀ pé ìyá yẹn, tí n bá débẹ̀, kò ní gbàgbọ́ náà.
because I knew that mother, they will never believe.
Mo ti gba cash lọ bí mo ṣe ń travel.
He has acquired cash before he go.
Owó tí mo jẹ́ gan, mọ̀mọ́, ó ti pẹ́.
Known the actual amount.
Mo kàn gbé 1 million lé lọ́nà.
Just gave her 1 million.
Mo ní, "Mọ̀mọ́, sẹ́rí pé báǹkì ti di pa bẹ́ẹ̀?
No,
Kò sí bẹ́ẹ̀ sì lè yọ kankan bẹ́ẹ̀ tẹ́ bá já kínní yẹn."
Bank has wrapped everything.
Mo lè gbé lọ lọ́nà. Inú mi dùn pé mo tún bọ́ lọ́n làjà.
He was happy because he now have an encounter with God again.
Tẹ́ ẹ bá jẹ gbèsè, tẹ́ ẹ bá nítorí pé ẹ mọ èèyàn, kò sẹ́ni tí ó mú yín.
Nobody will arrest God is going to arrest you.
Ẹni tí ó mú yàn, Ọlọ́run ó mú yàn. Àwọn tí wọ́n forí kó jábẹ̀ nítorí mi.
Those that are in because of him,
1 million, 1 million, 1 million.
1, 1, 1 million.
And then inú wọn dùn.
They were happy.
Àjọ láyọ̀ papọ̀.
They were joyous together.
Kì í ṣe pé mo lówó yẹn o.
It's not as if he has that money, but he has determined that by December, he want to go and pay off his debt.
Ṣùgbọ́n mo ti pinnu pé tó bá ti di December, mo fẹ́ lọ san gbèsè tí mo jẹ. Mo dẹ̀ ń gbàdúrà bọ́lọ̀ ń jẹ́ ń bọ́n láyé, mo bá wọn láyé o.
And he met them alive.
Ayọ̀ kan ò jù yẹn lọ fún mi. Kò ju ayọ̀ mi kí n mọ̀ ní wá ní àlọ́ mọ́. Mo ti dúpẹ́.
Even if you don't have anything, he has.
Ayọ̀ mi ti kún.
Thank God.
Mo wá fẹ́ kó gbàdúrà.
I want you to pray.
Níbi ẹ̀tọ́ mi wà.
Where my right?
So mọ̀ pé ìyá yẹn, wọ́n ti gbàgbé.
They have forgotten.
Ẹni tó mú mi wá sọ́dọ̀ ẹ̀gbẹ́ ẹ̀ tí mo fi gbé lọ́dọ̀ ẹ̀gbẹ́ ẹ̀, ó ti gbàgbé.
The person that introduced them, they have forgotten.
Ìgbà tán pera wọn pé mo ti dé.
When they called each other,
Ah, wọ́n wà surprise.
they surprised.
Àǹtí yẹn tí mò ń gbé lọ́dọ̀ ẹ̀gbọ́n yẹn, ohun àtọkọ ẹ̀, ó láwọn ó ní àṣẹ àtúnlè ríra mọ́ láyé.
And that auntie, when he was living, the husband, "Can we see again?"
Wọ́n wá pé kí wọ́n bá yọ̀ páwọn tó ń rí mi ní.
They came to rejoice that they see.
Wọ́n mọ̀ pé mo wá bless àwọn ni.
They don't know they have come to bless them.
Wọ́n á jẹ́ sọ kankan fún yìí o.
Let me tell you something.
Àti January láti mọ plan tá a bá fẹ́ ṣe o.
So January, we want to plan.
Kí mo wí? Bí January bá ti dé báyìí, ní ìlépa.
As January assumes like this, have a focus.
Mo fẹ́ ralẹ̀.
I want to buy land.
Mo fẹ́ kọ́.
I want to build it.
Mo fẹ́ ra mọ́tò.
I want to buy a car.
Èmi ti ní ìlépa January tó kọjá.
I have a focus to because he went last year
Torí mo lọ ní ọdún tó lọ. Ẹnu bí owó mi ká, mo lọ san gbèsè wọn.
and he paid the little debt he could afford.
Tó wò mí ká. Mi ìwúlẹ̀ yọjú sí wọn.
He did not even go there.
Torí tó o bá padà lọ bẹ̀ láì lò lọ.
If you go there without money,
Pàǹtí ọgbà ara rẹ̀ ń tẹ̀ o. Wọ́n wá fáìlì ẹ̀ kàn tàbí kán bọ̀ wá fáìlì mi.
Panti people will look for your file
Ọ̀kan wá fáìlì mi fún ọ.
or take another file for you.
Now, wọ́n ti gbàgbé pé nǹkan kan lè ti ọ̀dọ̀ mi jáde.
They have forgotten that good things can come out of him.
Wọ́n láwọn rò pé mo ti kú ni.
He thought I have died.
Ẹ wo Ọlọ́run.
Look at God.
January mo ti ń plan rẹ o.
January has been planned.
Sórí èmi ṣe máa ń ṣe nu. Màá mọ̀rọ̀ àríjọ díẹ̀díẹ̀.
It will just be little by little, little by little.
Díẹ̀díẹ̀. Díẹ̀, díẹ̀. Ọjọ́ 50,000.
50,000.
Torí mo fẹ́ san gbèsè.
Because you want to pay debt.
Mo ti ń ti lákàntì kan fún un.
He has a special account for it.
Ra mọ́ fi síbẹ̀.
You'll be paying it little by little.
Ìgbà tó di December, mo ní àkáǹtì yẹn yá kó jáde wá.
By December, that account should come forth.
Mo dẹ̀ lọ sí bí mo ṣe fẹ́ ṣe.
And he did the way he wants.
Owó tí mo ná ní lílọ bí mo lọ lé 5 million.
About 5 million naira was spent.
But ayọ̀ mi kún pé mo lọ san gbèsè tí mo jẹ.
Because he was joyous because he went to go and redeem all the debt.
Tí n bá ní mo mọ ọ̀gá ọlọ́pàá wá tá.
If I know I have IG, why won't I pay the debt?
Ṣé yẹn ní ṣe ní san gbèsè ń gbèsè? Mo mọ Ṣèyí Mákindé ní ọmọ o.
I know the governor.
Torí ẹ̀ ní ṣe máa ṣe bí ká.
That is why I'll be doing evil all about.
Ẹ ti gba ẹ̀pọ́ lọ́run dúró dè yìí.
You know God awaits you.
Ẹ wàá gbàdúrà.
You are going to pray.
N lè ṣe bí 3, 4, 5 years ago.
He cannot do it about 4, 5 years ago.
Ẹ gbàdúrà pé gbogbo bí ẹ̀tọ́ yín bá wà.
Where your right is and the right of 20 years.
Ẹ̀tọ́ 20 ọdún. Ìyá yẹn gbà yẹn.
And he received.
Ọlọ́run gbà fún mi.
Lord, acquire it for me.
Ọwọ́ talẹ̀ tọ́ mi wà kọ́dún tó parí.
My right, let me acquire it.
Ẹ lọ tá dìde bí ó bá wà.
You should stand where it is.
Ẹ lọ gbé dìde.
Go and make it my right.
Ọyá wá fún mi lẹ́tọ̀ọ́ mi àdúrà.
Come and give me my privilege, my right. Let us pray.
Ẹ̀tọ́ àwọn ọmọ yín. Ọlọ́run lọ gbé dìde. Ìwọ kọ́ ló wà lóní ọ̀wọ́ wá. Òní ọ̀wọ́ wá.